Ala khuli kulli min Aliyin wa Muawiyah
Nǹkan tá a ṣe ni pé Abu Musa al-Ash'ari, òun Amru ibn al-Asi, òun ó yọ Muawiya o, tóun wá aṣojú ọ̀gá àwọn, ìwọ náà yọ ọ̀gá rẹ̀ tọ̀hún dẹ̀dẹ̀wùrẹ̀, tọ̀hún dẹ̀dẹ̀wùrẹ̀, tọ̀hún dẹ̀dẹ̀wùrẹ̀. Lọ́nà bá kó sí ní. Ẹni tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé Sayyidina Ali kò fi bẹ́ẹ̀ mètè, kò mọ ète. Àìmètè yẹn ó àfẹ́tì rẹ̀ ní wákàtí sọ̀fẹ́yìn. Àìmètè tọ̀hún dẹ̀dẹ̀wùrẹ̀, tọ̀hún dẹ̀dẹ̀wùrẹ̀, tọ̀hún dẹ̀dẹ̀wùrẹ̀. Lọ́nà bá kó sí ní. Ẹni tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé Sayyidina Ali kò fi bẹ́ẹ̀ mètè, kò mọ ète. Àìmètè yẹn ó àfẹ́tì rẹ̀ ní wákàtí sọ̀fẹ́yìn. Ibi tó bá ń lọ lòun lọ, kò mọ báyìí báyìí. Bọ̀tà Amru ibn al-Asi dáhíyà, àwọn tó ń pè ní dáhíyà làwọn eléte, àwọn tí wọ́n láwọn gbọ́nú gbọ́n lóde. Bọ̀tà Amru ibn al-Asi dáhíyà, àwọn tó ń pè ní dáhíyà làwọn eléte, àwọn tí wọ́n láwọn gbọ́nú gbọ́n lóde. Bọ̀tà Amru ibn al-Asi dáhíyà, àwọn tó ń pè ní dáhíyà làwọn eléte, àwọn tí.
نحن بالله عزنا لا بمال ومنصب، كل ما رام ذلنا حسبنا الله وحده. Adáwọ̀pẹ́ fún Allah subhanahu wa ta'ala, àtọ̀rọ̀ kí Ọlọ́run wọ́n ṣàbá kẹ́ gbogbo wọn. Naam, Allah subhanahu wa ta'ala sọ fún Nabi wa sallallahu alayhi wa sallam nínú alhadithul qudsi, Ọlọ́run ní inni haramtu dhulma ala nafsi wa ja'altuhu baynakum muharrama fala tadhalamu. Ọlọ́run ní èmi Allah subhanahu wa ta'ala bó ti tóbi tó fi jalalatihi wa azamatihi, Ọlọ́run ṣe àbòsí léèwọ̀ fẹ́mi ara òun, òun sì ṣe léèwọ̀ láàrin yín náà, ẹ má ṣàbòsí fúnra yín. Èyí tó jẹ́ n kọ́kọ́ fi fídíò yìí bẹ̀rẹ̀ ó ní pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ẹ̀yin kan ti ń padà ń jápá mọ́nú dẹ̀dẹ̀wùrẹ̀ tí kì í ṣe èébú lánàá tí ọ̀gá yín ní school dẹ̀dẹ̀wùrẹ̀ school of thought tó ń pe sàábì ànábì bẹ́ẹ̀, àmọ́ látara wípé Ọlọ́run kan dẹ́yìn ní alladhina yata'awanuna 'ala al-ithmi wal-'udwan, kò sí nǹkan kan tẹ́yìn gbé dání, kò dẹ̀ sí ní tó jẹ yín lógún tó tó kẹ́ ẹ máa bẹ̀sìn Ọlọ́run jẹ́, tó tó kẹ́ ẹ máa rí àdánwò ìbínú Ọlọ́run kẹ́ ẹ sì rí ńlẹ̀ báyìí kẹ́ ẹ sì torí bọ̀. Òun náà ló ti wá gbọ́ yẹn, a dẹ̀ ti kọ́ síbẹ̀. Sórí ìwọ tó bá jẹ́ defender Mr. Dẹ̀dẹ̀wùrẹ̀ yìí, wàá pè sókè, wàá pè wọlé sórí WhatsApp tó bá ti tásìkò tá à ń gbà kọ́ wọlé. Èyí tó fi já àfa wa sọ fún wa, èyí tí ò fi bú sọ̀hábà, bóyá tí wọ́n bá wá fi àwọn yẹn kí bàbá tiẹ̀ náà pé bàbá ẹ̀ ń dètè, bàbá ẹ̀ tutù, bàbá ẹ̀ jẹ́ Dẹ̀dẹ̀wùrẹ̀. Now káti ẹ̀ wá tún fídíò yẹn gbọ́ láti ilẹ̀ dáadáa, ká kó wa mú dájọ́ lórí ẹ̀. Àwọn fídíò tá a fẹ́ play pọ̀, àwọn àlàyé tá a dẹ̀ fẹ́ ṣe pọ̀ pẹ̀lú ọkùnrin yìí tí ó mọ̀ wọn rẹ̀ yìí. Bismillah, ń bọ̀ náà, bismillah.
Amru bin Lasi ẹ gbọ́ àti Abu Musa al-Ash'ari tó yá sí pé òun ni ó tutù, òun náà sì ń wá nǹkan kan, onítàn máa sí nǹkan kan. Òun pẹ̀lú Amru bin Lasi wá pàdé ní kọ̀rọ̀ kan tó pàdé gbangba.
Ala khuli kulli min Aliyin wa Muawiyah
Nǹkan tá a ṣe ni pé Abu Musa al-Ash'ari, òun Amru ibn al-Asi, òun ó yọ Muawiya o, tóun wá aṣojú ọ̀gá àwọn, ìwọ náà yọ ọ̀gá rẹ̀, tọ̀hún dẹ̀dẹ̀wùrẹ̀, tọ̀hún dẹ̀dẹ̀wùrẹ̀, tọ̀hún dẹ̀dẹ̀wùrẹ̀. Lòun náà bá kó sí ní. Ẹni tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé Sayyidina Ali kò fi bẹ́ẹ̀ mètè, kò mọ ète. Àìmètè yẹn ó àfẹ́tì rẹ̀ ní wákàtí sọ̀fẹ́yìn. Ibi tó bá ń lọ lòun lọ, kò mọ báyìí báyìí. Bọ̀tà Amru ibn al-Asi dáhíyà, àwọn tó ń pè ní dáhíyà làwọn eléte, àwọn tí wọ́n láwọn gbọ́nú gbọ́n lóde. Bọ̀tà Amru ibn al-Asi dáhíyà, àwọn tó ń pè ní dáhíyà.
Yorùbá sọ wípé ìkàkọ́ ní òròjọ́ kàkọ́ ní òdà. Ẹ gbọ́ àwọn tí ọkùnrin yìí fi ń bá sábẹ́ ànábì sọ̀rọ̀. Ẹ̀yin kó wàá mọ̀ sọ pé ẹ àgbàlagbà ní ẹ kíníkan kíníkan, ẹni tí ò bá ti pa àwọn sàábì ànábì lé, wallahi ẹni ẹ̀tẹ́ ẹni àbùkù ni. Naam, ǹjẹ́ nìkan àfirú àwọn báyìí bá Sheikh Adamu sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá yàtọ̀ sáwọn ọmọ tẹ̀kífìrí o, àṣọ àwọn yẹn o, pé onísọ́nà àbóníkéwú tó mọ yìí mímọ̀ ṣó lè firú àwọn yẹn bá Sheikh Adam rahimahullah rahmatan wasi'a, àfàwọ̀ àgbà bàbá àlùbáríkà tí wọ́n ṣe dẹ̀dẹ̀ wúrẹ̀. So ṣéyàn lè gbọ́dọ̀, because kò sí ní tó fẹ́ sọ, ẹ̀yin tó ń tọ́ kọ sínú tíra lẹ́ ń sọ wọ̀nyí lè bọ́ àgbà náà. Tọ́ bá kọ̀kọ́ kúkọ síbẹ̀, òun ò ní làákàyè tí ó fi àpọ́nlé sọ̀rọ̀ àwọn sàhábà. Ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nínú àwọn lópin ìgbà tí ò bá ti tààrọ́ já kókó ọ̀rọ̀ yẹn jẹ, wallahi yóò mọ yẹpẹrẹ tá yóò fi parẹ́ ni. Èpè sì ń jà. Èyí tí wàzírù yín lásàsí ní ìjà yẹn, àṣàṣì jà, èpè láti sánmọ̀ tá nàbí gbèrú wọn ṣé àtàwọn yòókù ẹ̀. Man sabba ashabi fa alayhi la'natullah. Tí dẹ̀dẹ̀wùrẹ̀ kì í bá ṣe ebú dẹ́mọ̀ mú mi sí dẹ̀dẹ̀wùrẹ̀ tó ń pè lọ́nà. Ẹnikẹ́ni àfẹ́ mọ bàbá tó bí, àfẹ́ mọ bí tó ti jáwá tó lókun lọ́rùn, tó o bá ti lè lanu òfò sísá bí ànábì, tó o fi wọ́n wòye kúwèé, àbí tó o mọ bó ṣe pọ́n wọn lé. Torí pé kí ni o, min wajibina tujaha sahaba, inú àwọn ojúṣe wa ọ̀ranyàn tiwa sáwọn sàábé, an nuhsina dhanna bihim, àkọ́kọ́ ro dáadáa sí wọn náà. Èèyàn ni wọ́n, àmọ́ ńgbà tó bá tó dá wọn lóhun ti yọ́nú sí wọn, òun ti kẹ́ wọn, kí ni wàhálẹ̀. Wa naskuta ala ma shajara bainahum, ó dàgbé báwọn afa ṣe wí náà nìyẹn, tá a bá ṣe mistake, a wà á dákẹ́ lórí tó bá ṣẹlẹ̀ láàrin wọn, gẹ́gẹ́ bí ò ṣe rọrùn fún wọn láti dá tó ṣẹlẹ̀ láàrin ìyá àti bàbá ẹ̀ kó dálẹ̀. Bẹ́ẹ̀ ni ọmọ ò ṣe gbà pé níjọba yìí ẹ bàbá òun wá lù ìyá òun wá jáyà òun sí òwò, ṣé dáadé ẹ tó ò lè dálẹ̀ bẹ́ẹ̀. Àwọn sàhábà radiyallahu anhum wa radu anhum, bó o bá ráyà mí ìmọ́jú yẹn lọ, bẹ́ẹ̀ yẹn bá ṣo lórí burúkú ẹ̀dá, kò gbọ́dọ̀ jẹ́ kó máa fẹnu àtẹ́kàn wọn náà. Ẹ̀ mùdírò bùsàbà nọ́mbà tí wàá pèsè ti wà ń bẹ̀, wàá wá sọ fún mi bóyá oríkì ìdílé bàbá tiẹ̀ ní dẹ̀dẹ̀wù rẹ̀, bóyá oríkì bàbá tiẹ̀ òun lélẹ́tẹ̀kété. Tí Yorùbá bá sọ pé èèyàn tutù, gbogbo àwọn gbólóhùn tóun fi àṣà àti àìmọ̀ kan àti ìfẹ́ dojú ẹ̀sìn bolẹ̀ tú yìí, ṣé kò rọ́rọ̀ mi tó lè fi sí i? Ó dàgbà kò ní làákàyè ni. Ah, ok, o fẹ́ sọ wípé sàábé yìí o, èèyàn jẹ́ẹ́jẹ́, bàbá jẹ́ẹ́jẹ́ o. Ah, bàbá wa, ẹ sì mọ̀ pé bàbá wa yìí wọ́n jẹ́ bàbá jẹ́ẹ́jẹ́, gẹ́gẹ́ bó o ṣe lè pọ́n bàbá tiẹ̀ náà lè. Nílẹ̀ Yorùbá yìí la wá ń sọ yìí, kò sí àfa àgbà kan tó tẹ́sẹ̀ tó bá tẹ̀sẹ̀ sàábé kankan, o lè jáde kó jù, kò sì jọ wá lójú nígbà tẹ́yìn tẹ̀ tí ń fa àwọn àfa yín wá àwọn ànábì Ọlọ́run nínú Ìsìláàmù yìí. Ẹ kú lẹ́kù lẹ́yìn ànábì sallallahu alaihi wasallam, Abubakar ló kù. Wa hum khayru khalqillahi ba'da anbiya'ihi shi'tum am abaytum wa mutu bighayzikum. Ẹ̀yin wá fẹ́ sọ̀rọ̀ yín daṣẹ̀ mọ́lù, bẹ́ẹ̀ ṣe ń gbáyà Kùránì lójú lẹ́mọ̀ gbádìsì lójú, kò bú sàábé kí leléyìí. So n tá a fi ń pè ní dẹ̀dẹ̀wùrẹ̀ nìyẹn. Tó bá wá ń ká ẹ lára, tinú bí ẹ, o lè pè wọlé nísìnyí kákàndí ẹjọ́ gbé yẹ̀wò. Àwa òun ṣe pé àmọ́ ànímọ̀ èyí tẹ́ mọ ṣépè, tẹ́ mọ bàyàn lórúkọ jẹ́, tẹ́ mọ ṣe jákujàku bí ọmọ amúgbó yẹn, àwọn ò ní bá yín ṣe. Ìmọ̀ tẹ́ ẹ láàfáà yín mọ̀ yìí ni ẹ gbé jáde. Sawaki rant tuntun gbọ́lẹ̀ kan sí oríkì tiẹ̀ tó ń pè ní dẹ̀dẹ̀wù rẹ̀ kí wọ́n náà gbọ́, tàbá wá jẹ̀bi kó dáa.
Nǹkan tá a ṣe ni pé Abu Musa al-Ash'ari, Òun Amru ibn al-Asi, òun ó yọ Muawiya o, tóun wá aṣojú ọ̀gá àwọn. Ìwọ náà yọ ọ̀gá rẹ̀. Tọ̀hún dẹ̀dẹ̀wùrẹ̀.
Imagine.
Tọ̀hún dẹ̀dẹ̀wùrẹ̀. Tọ̀hún dẹ̀dẹ̀wùrẹ̀.
Sàbí ànábì.
Lọ́nà náà bá kó sí ní
Ọwọ́.
Ẹni tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé Sayyidina Ali kò fi bẹ́ẹ̀ mètè, kò mọ ète. Àìmètè yẹn ó àfẹ́tì rẹ̀ ní wákàtí sọfẹ́yìn. Ibi tó bá ń lọ lòun lọ, kò mọ báyìí báyìí. Bọ̀tà Amru ibn al-Asi dáhíyà, àwọn tó ń pè ní dáhíyà làwọn eléte, àwọn tí wọ́n láwọn gbọ́nú gbọ́n lóde.
Mi ò mọ̀rú kéwú tẹ́ ẹ ké o. Ṣèbí lárúbáwá tí gbogbo wa jọ kọ́ yìí ni tó sì jẹ́ yé wa. Nígbà tó o débi dáhíyà yẹn, tí wọ́n bá lẹ́kọ̀ọ́, tẹ́ ẹ ṣaṣa, tẹ́ ẹ sì ṣe pé o láyà sí ìbínú Ọlọ́run, o ò ní pe ibẹ̀ yẹn ní eléte, wàá pe lọ́jọ̀gbọ́n. Ṣèbí mọ̀kọ́mọ̀ tí gbogbo wa jọ ké náà ni. Ah, lábúdà an yahullahu, lábúdà an yahullahu kíní kan dahiyatun aw abulahun aw musirun aw musirun aw musirun aw man lahu mulikun ka mulkin tubai. N tí mo fẹ́ lò nìkan ni pé kí ni o, dahiyatun aw ablahun. Dáhìyà tá a bá tápá bá fẹ́ lò ní madihu fẹ́nìkan, alẹ́ tó smart, ẹni tí kì í ronú lẹ́ẹ̀mejì, yóò máa sọ̀rọ̀ pẹ̀lú pé kí ni ọ̀rọ̀ yẹn ó dẹ̀ máa bọ́ sí, ẹni tó wà active ní tẹ́lẹ̀ pé nìyẹn. Dahiyatun aw ablahun. Ablahu ni al-ahmaku awul gabi, ọ̀dẹ̀ amukumẹ́kọ, ìdàkejì tiẹ̀ lẹ́ni tó jáfáfá. Dáhìyà ṣe wá délé tèkété. Ajẹ́ pé náà nínú àwọn alfaz, àwọn mutarodifat, ó ní pé kí ni o, ọ̀rọ̀ míì lè jẹ́ ẹ̀yìn tá a bá fẹ́ yin ẹni yẹn. Ọ̀rọ̀ tó jẹ́ ẹ̀yìn náà lè jẹ́ èébú téèyàn bá wá lẹ́kọ̀ọ́. Wọ́n ní kò ní burú títí kọ́mọ orí ìyá rẹ̀ tó jókòó tó fẹ̀dílẹ̀, kó wá ní ìyá àwọn ẹwọ́ ẹ̀ ṣe fẹ̀dílẹ̀ o. Yóò ní ìyá àwọn ẹ jókòó dáadáa, yóò ní ìyá àwọn ẹ jókòó dáadáa tí wọ́n bá lẹ́kọ̀ọ́. Ẹ̀yin aládánwò gbogbo yìí, ẹ wá fẹ́ yìn pósí orí burúkú yẹn láwọn èèyàn lórí kán wá gbà bẹ́ẹ̀ ànígbà. Ìlà an yataraja'a, ó dìgbà tó bá ṣe rí i. À ń béèrè pé ta lọ ta principal, gbogbo àná òjò mọ̀lẹ́ ni, torí pé ẹ̀yin kan wà, àdánwò tó bá yín ni pé ẹnì yìí sọ burúkú o, ó sọ ọ̀rọ̀ òfo, ó sọ̀rọ̀ bínú Ọlọ́run o, ó tú Kùránì tukutu o, ó gbá ìmọ̀ lójú o, ó fòdó hàn o, ẹ ṣàmọ̀ tẹ̀lé lọ náà ni nígbà tí ìpẹ́ jẹ́wúrẹ́. Àyìnà uqulukum, ẹ gbádùn ni, ẹ tún wá di àṣà ẹ jáládánwò ẹ̀sìn. Ṣé ẹ rí ká pé nǹkan míì lẹ bá ń ṣe, àwọn òní bá yín dá sí i tó rà ráyè. Àmọ́ torí pé ẹ̀sìn Ọlọ́run lẹ ń lẹ láyà sí, ìbínú Ọlọ́run lẹ fẹ́ máa tàn kálẹ̀, ìyẹn làwa náà fi dúró tì yín lọ́rùn pa àníjẹ́kẹ́ lọ. So kò wá kọ̀rọ̀ yẹn jẹ náà látijọ́ yìí. So ẹ dẹ̀ ẹ expect pé definitely ẹ Mudiru Obusabe tó bá dá ẹ lójú, Mudiru Obusabe, +2348050254182, WhatsApp only, call on. Ẹ̀yin ọmọ dẹ̀dẹ̀ wùrẹ́, mo tiẹ̀ fẹ́ kájọ èyí tẹ́ ẹ máa ṣe short video, tẹ́ ẹ máa ṣe jákujàku yẹn, ẹ máa bọ́ sójú gbangba kẹ́ ẹ máa fẹ̀sìn yín hàn. Sàbí ànábì ní dẹ̀dẹ̀ wùrẹ́ lẹ́nu tiẹ̀ ẹ ìwọ náà máa gba rọ̀mọ́tì ní ìbìdáyìí ha, rọ̀mọ́tì ní ìbìdáyìí ha wọn sálàt. Ẹ ti sọ pé kì í ṣe èbú náà. Ṣé àwọn kan, àwọn àfọ olórin ní wàmán yaqtarib yahsabu aduwan sadiqahu wàmán la yukarrim nafsahu la yukarrami. Ẹni tí ìbá sábà sí ń lé, àbí ká sọ pópònú, ọ̀rẹ́ yóò mú ọ̀rẹ́ lọ́ta, yóò wá sọ ọ̀tá dọ̀rẹ́. Ní tẹ́ ẹ mọ́ fẹ́ nìyẹn, káwọn èèyàn máa yìn yín lórí ìbàjẹ́, ká máa yìn yín lórí aburú, ká máa yìn yín lórí odò. Irú ẹ̀ lọkùnrin yìí ṣe. À ń béèrè pé ta lọ́ta mudir. Yorùbá sọ pé bọ́mọ ìyá méjì bá wọlé tán, bá jọ rẹ́rìn-ín jáde, wọn bára wọn sòótọ́ ọ̀rọ̀ ni. Àmọ́ tán bá jọ wọlé tán, jọ kóró ojú síra wọn, ẹ mọ̀ yìí pé kí ni o, òótọ́ ọ̀rọ̀ ti jáde nìyẹn. Ẹ já wo fídíò eléyìí.
Kẹ́ ẹ̀ mọ̀ pé àwọn people yìí, wọ́n ní ìtumọ̀ ẹyọ kan báyìí wọ́n ní nínú ayé yìí ju pé kọ́kọ́ mọ́ balẹ̀ jẹ́, kọ́kọ́ mọ́ fòdó hàn kiri lọ. Ilẹ̀ ti mọ́ bá yín, ẹ mú nǹkan míì ṣe, kì í ṣe dandan kẹ́ ẹ pera yín láfa. Bisimilayi, máa gbọ́ fídíò yẹn.
Tó láwọn ní mọ́tà ti ń sọ ọ̀rọ̀ láyé láti bá a ti wá kéré mọ́ ìjọ tí wọ́n ti ń sọ ọ̀rọ̀ bọ̀ láyé, ẹ sọ ọjọ́ kan fún mi tí mùdírù sọ pé mo kó ọ̀rọ̀ yìí jẹ. Ọ̀rọ̀ tí mo sọ yìí o kò wá padà níbẹ̀ mọ́. Ẹ wá wo ọ̀pọ̀lọpọ̀ àfa àti yẹ̀yẹ́ lé.
Ẹ jẹ́ n pọ́ọ̀sì ẹ̀ bóyá ká túnbẹ̀ yẹn gbọ́ o. Nígbà tí àwọn bàbá àwọn ti ń sọ̀rọ̀ bọ̀ láyé kò ló min alamati shaqawa in lam ta'lam wa in lam ta'rif ayuha dẹdẹwuriyuna asafala. Ayẹ nílà ká ìrara ni àpẹẹrẹ orí ibú ni ká máa sọ fún yẹn pé yẹn ní gbéraga, mi ní gbà, mi ní kó jẹ ní tó báyé ṣètọ́nù jẹ́ nìyẹn. Akhta ash-shaytan aw iblis wa akhta Adama. So bí anabi wa Adama ṣe àṣemọ́ṣe tọ́lọ́run ní ká má ṣe, wọ́n débẹ̀, wọ́n wá débẹ̀, bẹ́ẹ̀ náà ni ṣètọ́nù náà láyà. Kí ló ṣe nẹ́tíwọ̀kì mi? Bẹ́ẹ̀ náà ni ṣètọ́nù láyà tóun náà ṣàṣemọ́ṣe. Àmọ́ ńgbà tí Ádámọ̀ ṣe kí ni o, Ádámọ̀ tètè ya juwọ́lẹ̀ pé Rabbana zalamna anfusana arruju'u ila al-haqqi fadila. Lẹ́yìn aláburú gbogbo yìí kò túnú kankan lára fa. Man qala la adri faqad afta. Lọ́dọ̀ àwọn oní usulul fiqh, a ní tá à ń pè ní jahalu, wọ́n pín sí méjì: jahalun basitun wa jahalun murakkabun. Jahalu basit onígbà ẹjọ́ ọdún wo lànà bí ṣe ìjìrà lọ Mọ́kà? Ẹ̀sìn máa wo yìí mọ́ o. Àwọn èèyàn ò ní bú ẹ torí pé mọ̀ wọn rẹ̀. Àmọ́ jahalu murakkab ní pé ó dàbí pé ọdún kejì ẹ mo mọ̀ dáadáa, mo mọ̀ jíndò jíndò. You are stupid. Kí ló dàdánwò bá yín? Ṣé fàárí lélẹ́yìí? Ẹ ń fi ìdọ̀tí àti ìgbẹ́rẹ́ ọ̀gá yín lára ni. Ẹ ń jẹ́ káwọn èèyàn mọ̀ pé kò nítumọ̀, ó ní ìgbéraga, kì í ṣàfẹ́sìn. Torí àwọn afọ olóríire wọ́n máa padà níbi tí wọ́n bá sọ. Al-aqilu idha akhtaha ta'assafa. Hadha qawlu ba'dul hukama. Pé tó ní làákàyè, tí làákàyè rẹ̀ ń ṣiṣẹ́ tó sì jó lórí rẹ̀ ẹ̀dá, tó bá ṣàṣìṣe yata'assaf. Ah, ẹ má bínú o, ha, ó sì dùn mí o, ha, ṣé àwọn èèyàn tí kú òun bẹ́ẹ̀ ká ṣàtúnṣe? Kò sí, kò sórí ibú ń bẹ̀ tó àpá àfọ olóríire bá ní ẹ o. Wallahi àmọ́ ẹ dákun tá a sọ lánàá o, hadithu tá a kó tìyẹn o, kò rí bẹ́ẹ̀ o, báyìí ni o, kò bú yẹ kù báwọn àfọ olóríire ti ṣe nìyẹn. Àmọ́ torí pé ìwọ ò ní tó fẹ́ ọ́fà, ó kàn fẹ́ máa fagídí irun mọ́ lọ, òun fagídí irun mọ́ lọ. Wàní nkiri ń ṣe iná aláǹnàṣì qawlahum wala yunkiruna ma anta ya rajul hawwin alayk. Amal jahil, ayẹ̀rí òpònú amukumẹ́kọ, ìdá àkótọ́ à tóun bá ṣàṣìṣe yàtà fálísàfà tí ó máa wá wá philosophy ẹ̀ tá a bá wo ná hadísì yẹn kò jí ń lo dáadáa, kò nílẹ̀ ó gbádùn. Ẹ tún gbọ́, ẹ gbọ́rọ̀ yẹn lẹ́ẹ̀kan sí kẹ́lẹ́ bá mọ̀ pé aládánwò làwọn pípù yìí. Ṣé orí wọ ẹ̀wọ̀n lẹ́yìn tí ń ti ní ògọ̀ ẹ̀ ń tán ti ní ògbọ́n wọn mọ̀ níbẹ̀ dé sáré. Iftabarraha alladhina tubi'u mina alladhina taba'u wara'ul 'adhaba wa taqatta'at bihimul asbab. Àti dẹ̀dẹ̀ wùrẹ̀ ọ̀gá yín àtẹ̀yìn náà, ẹranko tẹ̀ ń tẹ̀lé wọnú gbẹ́ lọ, gbogbo yín kò ní sàṣepọ̀ kankan mọ́. Ẹ jọ gbéra yín ṣépè ńjọ́ náà. Ẹ bẹ̀ lọ́hùn kó fi ìyà dọ́bù jẹ́ lẹ́yìn aláburú gbogbo yìí. Islam kì í ṣe ẹ̀sìn yín, kì í ṣe ẹ̀sìn ilé kéwú yín. Kẹ́ ẹ ṣe pẹ̀lẹ́. Táwọn èèyàn bá ti wá sọ̀rọ̀, ẹ mọ̀ wá fà wọ́n láṣọ ya, ẹ mọ̀ wá ṣe bí ọmọ bí a'udhu billah. So sẹ́yìn ẹ̀yin yìí gangan lọ̀tá ọkùnrin yìí, ẹ̀yin lẹ̀ jẹ́ ó máa burú tí ń ṣe. Ẹ tẹ́ ẹ bá wá lè yìn lórí ìbàjẹ́, ẹ̀yin ṣe fọkàn kọ̀ pé ìdẹ́gbẹ̀ làáfà yìí ẹ tún mọ̀ wá ẹ àfa gbogbo lórí kíni mo ta ẹ láyàwó ọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀ tó bá wà ń bẹ̀. Àwa kì í ṣe lọ kábọ̀, àwa kì í dẹ̀ ṣe pé mọ̀jà gbọ́. Ṣé gbogbo ẹ̀yin ẹ mọ̀ dìfẹ́ mi, ẹ mọ̀ parọ́, àwọn èèyàn ti mọ̀ pé ẹ̀ nítumọ̀ ní tẹ́ ẹ ní náà nìyẹn. Tó bá ti mọ̀ pé òun gbọ́ mi sìnsìn, tó dẹ̀ da ẹ lójú pé àfa lọkùnrin yìí, àbí gbogbo ohun tí ń tú yìí, ohun tí ń sọ yìí, ó rẹ́sẹ̀ walẹ̀ nínú ẹ̀sìn, join me on WhatsApp now. Wọ́n pè wọlé síbẹ̀. My WhatsApp is active, 50 25 41 82, WhatsApp only. So káàtì ẹ̀ káwọn èèyàn ti ẹ̀ mẹ́ntì ń parọ́ náà àwọn méjèèjì. Ẹ̀ wá ń play mind game fáwọn èèyàn, àwọn tá mùdírù, àwọn sálàfi kí náà ń bínú mùdírù sí i. Ẹ jẹ́ kí mùdírù dá kẹsẹ̀ kú sọ tí ó bá ra attention mọ́.
Wọ́n fẹ́ fi mùdírù trend àbó gbádùn àwọn wo nìyẹn? Àwa ṣe ń ṣàlàyé ẹ̀sìn bí ni àbí tá a la gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀rí? Ẹ̀ńtá yìí ò bá dá alẹ́ ló fẹ́ fẹ́ nìkan trend. Èèyàn ajẹ́ mọ́ fọjà tó ti bàjẹ́, ọjà tí ò ní NAFDAC number tíjọba ti gbẹ́sẹ̀ lé, àmọ́ polówó ẹ̀ ọjà bàṣà àdánwò. Ẹ wá fi àwọn fẹ́ trend ajé èèyàn olóríire téèyàn ó tapunu glory tiẹ̀. Ẹ̀sìn zero, àgbọ́yé zero, ẹ̀ nítumọ̀.
Ìjọ tí mo láwọn ní mọ́tàkì ti ń sọ ọ̀rọ̀ láyé láti bá a ti ra kéré mọ́, ìjọ tí wọ́n ti ń sọ ọ̀rọ̀ bọ̀ láyé, ẹ sọ ọjọ́ kan fún mi tí mùdírù sọ pé mo kó ọ̀rọ̀ yìí jẹ. Ọ̀rọ̀ tí mo sọ yìí o kò wá padà níbẹ̀ mọ́. Ẹ wá wu ọ̀pọ̀lọpọ̀ àfa àti yẹ̀yẹ́ lé. Níbi pé ọ̀rọ̀ yìí mo kó jẹ ìsọmọ ọ̀rọ̀ yìí ẹ̀rọ gbogbo ayé ẹ̀fọ́ orí tìmí gbogbo bóòlù ẹ̀yìn ṣe sọ ti ní ẹ̀ sọ báwọn ṣe sọ ti wọn. Torí ìdílé yẹn ọdọ wọ wa.
Naam, ṣáwa náà ti rí i nílẹ̀ Yorùbá sẹ́ ilẹ̀ ti mọ́. Dia mumu don do. Àwọn mumu tẹ̀ ń parọ́ fún yẹn, orí tiwọn náà ti pé wọ́n ti tají. Tẹ̀ kó bó ṣe ń ṣe yín lọ. Tọ́ bá ní ẹ jáde fún debate nsìn torí 1 million àbá tension tẹ fẹ́ gbà. Èmi ò rí ibi téèyàn ti celebrate failure rí láyé. Ànímọ̀ tó jọ yé gbogbo wa yìí. You go explain tire. Àwa kì í ṣe fáàrí ẹ̀. Àmọ́ bóyìnbó bá rù ú, lárúbáwá gan rù gan ọrùn wọ̀. Ìwọ ṣáà ló ní èdè yín ni ó yá jájọ jókòó kíláàsì eré ló pé ẹ kàn mọ́ ẹ wàá jókòó kalẹ̀. Ẹ àwa àwọn díìrì àfa gbogbo ayé kìnìkan kìnìkan kò sáfà tó mọ kí ó tó wọn. Inú àwọn ọ̀tá wọn lẹ́rí àwọn ọ̀tá tí ń tì rèé tí òjò mọ̀ kò jẹ́ ó rí pé ìbínú Ọlọ́run ọba adẹ́dà ń bẹ́ ń bẹ́. Innal ladhina yaktumuna ma anzalna minal bayyinati wal huda. Kẹ́ ẹ mọ gbọ́ dára kó mọ dún létí yín. Ọlọ́run ní dájúdájú àwọn tí wọ́n ń fi pamọ́ ń tá a ti sọ̀kalẹ̀ nínú àlàyé àti ìmọ̀nà min ba'di ma bayyanahu linnasi fil kitab. Ẹ lè ṣe bẹ́ẹ̀ mọ́. Kùránì ti pé, tẹ̀fsíìrì pé, níbo la aládàánwò yín ti rí Felix Nola? Ẹ̀yin aláìmọ̀kan burúkú yìí, ẹ̀yin aláìnítìjú gbogbo yìí, odò òfò ilẹ̀ fẹ́ impose lé wa lórí. Who does that? Ẹ níbo ni 950 ti di 95? Kí náà fi kà á? Àyè máa ronú náà. Káàtì sọ pé làákà yín ti jọba díẹ̀ tó bá kù ń bẹ̀ yẹn, ìhà ilẹ̀ ìṣẹ̀lẹ̀ rú yẹn náà ó yẹ kó lè wúlò fún yín. Báwo ni 950 ṣe di 95? Ẹ mùdírù right, mùdírù lè wrong, ó jẹ́ màláìka ni àbí àdánwò wo ló bá yín gan? Ẹ sọ àfọ olóríire tí ń tutù kùtù yìí, tí ń fi òdo ṣe fáàrí bí ó ṣàfà tí yín. Ẹ kàn máa fà yẹn wá. Àwọn wèrè wọ́n wo wèrè láwò sunkún, wèrè ń wo rẹ̀ láwò rẹ̀ ni. Ẹ wá sọ àdánwò ìdọ̀tí àti ìbínú Ọlọ́run tí fi ń rẹ́ ni yìí lára, ẹ̀yin wá ń celebrate ẹ̀ gẹ́gẹ́ bí ìgbà tó yẹ kó ní ìtumọ̀. Ẹ àwọn wà ní kíláàsì bàbá lẹ́nìí, àwọn 5,000 ló wo bàbá, ó lọ wo pẹ́là ní TikTok téèyàn 100,000 mọ̀ wò lẹ́sẹ̀kẹsẹ̀. Kí ló ń ṣe? Ah, ok, tí wọn náà bá fẹ́ mọ̀ bọ́ sọ́ọ́lẹ̀ láàrin ọjà táwọn èèyàn bá ní wù ẹ́, ṣèbí kọ́ wù ẹ́ ni ẹ̀ nítumọ̀. Al-ibratu bil-kayfiyya la bil-kamiyya. No, kí lẹ̀ ń celebrate? Portable wèrè wèrè olórin àbí kí náà pè kò rí èèyàn wo ni? Ẹ jẹ́ kú ń bẹ́ẹ̀, ẹ jẹ́ àgbọ̀n tí Jàkí sọ́ńtì ẹ̀ alájà of Ajá land ìyẹn láì ní tìjú gbogbo yìí. Bàbá àwọn mùdírù, bàbá àwọn kìíní kí ó kó sáà ní ìṣù kankan pẹ̀lú mùdírù, kí mùdírù yín mọ́ bẹ́ẹ̀ sì ń wá jẹ́ mọ́. That is it. Now, bismillah.
Muhammadu Rasulullah.
Ọ̀sá àfa kan láyé lónìí má rò ó, gbogbo ẹnu mi sọ bíbí ń ti sàfàtẹ́ yìí wà bímí lè ìlfẹ̀m mo sọ pẹ̀lú gbogbo ahọ́n, gbogbo àfa tí ń bẹ láyé lónìí tí ń lo ayé tòní lọ́wọ́, ọ̀sá àfa àwọn tó lè kú tí ó ní irú ọmọ mùdírù wọn ẹyọ kan tọ́lọ̀ ń fi ṣe rọ́mùsù náà nù ni irú babalá.
Ọlọ́run o, má jẹ́ nírú ẹ̀ o. Ọlọ́run, mo bẹ́ẹ̀ kápẹ́sẹ̀ kan náà ni màá ṣẹ̀, kápẹ́ bínú àtọ̀dọ̀ rẹ wá ni tó fi fọmọ tí ó máa ba ẹ̀sìn jẹ́, tí ó máa fòdo ṣe fáàrí, tí ó máa bá wọn sábẹ́ ànábì, tí ó máa tú àyà Kùránì tukutu, tí ò ní mọ̀ wọn ara ẹ̀. Ọlọ́run dákun o. Àbí tí ó máa fa gbogbo èèyàn láṣọ ya, gbogbo èèyàn ní ó máa bájà káàkiri, gbogbo èèyàn lọ tá a tiẹ̀. Ọlọ́run dákun, má fi ṣàdánwò fún mi o.
Àti gbogbo wọn tó ń wù mí báyìí, tó bá jẹ́ olólùfẹ́ òdodo, sórí wọn tó wá ń fi tiẹ̀ tọrọ yẹn, níjọ́ tó òdodo bá yí ẹ, wàá mọ̀ pípé ló fi rẹ̀ ṣẹ́. Ẹ̀yin játijàti, kò sáfà náà láyé tó bí wọn bí mu àbó ò gbádùn ni. Ẹ kí ló fi wọn? Ẹ mọ̀ ní tìjú náà. Tí kéwù ni àbí tèwo? Ẹ jẹ́ àtúngbọ́ dáadáa. Aláìyẹn aláìní tìjú gbogbo yìí, ẹ gbọ́rọ̀.
Muhammadu Rasulullah.
Ọ̀sá àfa kan láyé lónìí má rò ó, gbogbo ẹnu mi sọ bíbí ń ti sàfàtẹ́ yìí wà bímí lè ìlfẹ̀m. Mo sọ pẹ̀lú gbogbo ahọ́n, gbogbo àfa tí ń bẹ láyé lónìí tí ń lo ayé tòní lọ́wọ́, ọ̀sá àfa àwọn tó lè kú tí ó ní irú ọmọ mùdírù wọn ẹyọ kan tọ́lọ́run fi ṣe rọ́mùsù náà nù ni. Irú babalágége yìí ó ti síbi ẹ̀, irú ọmọ bíi wọn ò lè wáyé fún gbogbo àfa wọn.
Lódodo.
Lódò ah, wọ́n pè nírọ̀, wọ́n pè nírọ̀. Kọ́dà àtà àwa tá à ń sọ̀rọ̀ yìí, àtà gbogbo wa tá àgbogbo àti gbogbo yín náà àti gbogbo àfa tí ń lo sàmánì yìí lọ́wọ́, ọwọ́ àrètí tó ọba kú tán ọwọ́ anírú mùdírù ní àlífà má.
Ẹ jọ̀ọ́, ṣe ọ̀rọ̀ wọn tó bá tún tí nǹkan míì bá wà lẹ́yìn ọ̀rọ̀ òpònú, ọ̀rọ̀ amukumẹ́kọ̀ọ́ tó ń tẹ́lẹ̀ sọ yìí, kò sáàfà náà láyé mọ́. Àbẹ́ ẹ̀ wá gbà mí. Kí lẹ́yìn guys ń fira yín pè náà? No, I need to know. As in, kí lẹ́yìn fira yín pè náà? Kò sáàfà náà láyé lórí bí ọmọ ibi ta nìyẹn. Umurun yadhaku sufaha'u minha wayabki min awaqibiha labibu wayabki min awaqibiha labibu. Àwọn nǹkan kan wà tó yẹ pé yóò máa pa àwọn òmùgọ̀ lẹ́rìn-ín, ẹrù bẹ́ẹ̀ káàtì Chris, àmọ́ àwọn tí wọ́n bá dá Ọlọ́run mọ̀, tí wọ́n sì mọ tí wọ́n ń pè lẹ́sìn Ọlọ́run, wàhálà wọn bá yín sunkún ni fóṣì tó dálé rẹ lórí. Ìrí ọmọ kan náà nu sọmọ àfa àgbà kan lẹ̀ Yorùbá tí ń ṣẹ̀sìn báyìí náà, àbẹ́ gbádùn ni. Sọmọ àfa àgbà kan lẹ̀ Yorùbá, mùdírù lé kéwù kan tó tú sáníyà lẹ́yìn sí Felix Nola, mú mùdírù lé kéwù kan jáde tó sọ pé àṣùbù àrùbáán Buhari mọ̀túnlá ṣùbà yín di mẹ́rin, mú mùdírù yẹn jáde. Mú mùdírù tí ń fi 950 pé 95 mú jáde. Mú mùdírù ana musin ìjún dídàn mú jáde. Mú mùdírù ìtazara jàmọ́dà ní jẹ́bẹ̀ mú jáde. Mú mùdírù àbọ̀mọ̀ àfàgbọ́ olóríire kan wá sẹ́ńlẹ̀ Yorùbá tí ń fi kọ́ta là á tú kọ́ta là tún jáde. Mú mùdírù tó ní òsì Israel wálé mìíràn wá. Ma lakum kayfa tahkumun. Kí ló ṣe yín? Ẹ̀dẹ̀ láyà sọba adẹ́dà, ẹ̀dẹ̀ láyà sí ìbínú Ọlọ́run. Kò sáàfà náà láyé. Ìlú wo ló ti, ìlú mélòó ló ti dé rí? Àfà wo ló mọ̀ rí? Torí pé àwọn èèyàn máa wá sórí burúkú ọmọ ìṣẹ̀sìn tẹ̀yìn ń ṣe yẹn, ẹ ti wá rò bí gbogbo èèyàn já wọ́n jókòó níbi tiyín. Allahumma àmín, Allahumma àmín, Allahumma àmín, Allahumma àmín. Ẹni tí tiẹ̀ ti jóná kò ní kó náà mọ́ ti wá. Nẹ́tíwọ̀kì yẹn ti lọ. Allahumma àmín, Allahumma àmín, Allahumma àmín, Allahumma àmín. Ẹni tí tiẹ̀ ti jóná kò ní kó náà mọ́ ti wá. Ah, nẹ́tíwọ̀kì ó ń dá wa lágara. Ọlọ́run má jẹ́ a rí àdánwò, àdánwò lélẹ́yìí, àdánwò ńlá, àdánwò ńlá, wàláhì, àdánwò ńlá oníkápẹ́lẹ́ yìí. Ẹgbẹ́ sẹ́mọ bíi ìdírí abẹ́ ìgbádùn ni. Kí lẹ fi wọ́n? Kí lẹ fi wọ́n? Ní aláburú gbogbo yìí.
Muhammadu Rasulullah.
Ọ̀sá àfa kan láyé lónìí má rò ó, gbogbo ẹnu mi sọ bíbí ń ti sàfàtẹ́ yìí wà bímí lè ìlfẹ̀m. Mo sọ pẹ̀lú gbogbo ahọ́n, gbogbo àfa tí ń bẹ láyé lónìí tí ń lo ayé tòní lọ́wọ́, ọ̀sá àfa àwọn tó lè kú tí ó ní irú ọmọ mùdírù wọn ẹyọ kan tọ́lọ́run fi ṣe rọ́mùsù náà nù ni. Irú babalágége yìí ó ti síbi ẹ̀, irú ọmọ bíi wọn ò lè wáyé fún gbogbo àfa wọn.
Lódodo.
Lódò ah, wọ́n pè nírọ̀, wọ́n pè nírọ̀.
Ẹ mú jáde wá. Tẹ́ bá mú wọn jáde wá, àwa kọ́ yín kéwú. Ntẹ́ gbọ́yé ń bẹ̀, ntẹ́ mọ̀ ń bẹ̀.
الله يفتح عليك يا شيخ.
Kí wọ́n gbé jáde.
Ó ti ń jáde àbí?
Mo ready fún yín gidi gan ni. Sanufrigu lakum. Màá fírí pẹ̀lú yín tààrà, màá ráyè ó ráyè, màá rí ṣe pẹ̀lú yín pẹ̀lú mímọ̀ ni.
Voice mi náà ti ń jáde. Ẹ̀yẹ wa, má bínú jáde.
Ó ráyè, màá rí ṣe pẹ̀lú yín.
Kí ni system yẹn máa ń ṣe?
Pẹ̀lú mímọ̀ ni.
Ó máa ń ṣe jákujàku gbà mí.
Ẹ mú jáde wá. Tẹ́ bá mú wọn jáde wá, àwa kọ́ yín kéwú. Ntẹ́ gbọ́yé ń bẹ̀, ntẹ́ mọ̀ ń bẹ̀.
Yorùbá sọ yìí pé bí ṣìgìdì bá fẹ́ ṣeré ẹ̀.
الله يفتح عليك يا شيخ.
Kí wọ́n gbé jáde. Mo ready fún yín gidi gan ni.
Àfà principal.
Sanufrigu ó ráyè, màá rí ṣe pẹ̀lú yín.
Ó ṣe mí láàánú. Èmi ò mọ bí tẹ́ ẹ gùdù sí gan o. Ẹ̀hẹ́. Ẹ̀hẹ́. So ó ṣe mí láàánú torí mi ò mọ bí tẹ́ ẹ gùdù sí gan. Ṣé Kùránì bóyá ẹ̀yin èèyàn, ẹ̀yin ọmọ àfáà yìí ni à ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín nísìn. A fẹ́ mọ tàkọ́sùsù àfáà yín gan. Àfáàfáà aládàlú, ṣé lógà ni wọ́n gùdù sí ni ní kọ́tàlá àti kọ́tàlá fi dàrú, àbí hadith ni wọ́n gùdù sí tí wọ́n fi ń fi ìtazàrà tújà mọ́dà? Bóyá sírọ̀dẹ̀ ni àbí tàríkh tí Felix Nola tábùbákìrì fi di Felix Nola. Ẹ gbà wá, ẹ là wá lọ́yẹ̀. Ah, tó wáyé pé Kùránì náà wá gùdù sí, bóyá tẹ̀fsíìrì ni àbí hifzul Kùránì àbí ulumul Kùránì. Sànà firigu tí a jẹ́, bóyá èmi ni mi jẹ́ wá gbọ́ dáadáa. Sànà firigu ànígbéraga máa sọ ní dẹni ẹ̀sìn níṣẹ́. Ẹni tó fẹ́ challenge àwọn èèyàn tó ka Kùránì tì, you must be joking, you must be kidding. Ah, o fẹ́ tàwọn èèyàn láyà pé onímọ̀ ni ẹ́, àgbààfà ni ẹ́. Àwa wo challenge, àwa rí i pé odó lélẹ́yìí tó fi hàn yìí náà, níbo ní ká ti bẹ̀rẹ̀ fún ẹ? Ẹ máa gbọ́rọ̀ ìfọ́nbù òfò lásán. Ìmọ̀ wo ẹ kó ń bẹ́ẹ̀ ilẹ̀ ti mọ́ tó bá mọ̀ pé o tó bẹ́ẹ̀, o fẹ́ defend ọ̀gá yín dẹ̀dẹ̀ wù rẹ̀ pé wọlé nísìn jájọ fìmọ̀ yẹn yẹ̀ wò.
Ó ráyè, máa rí ṣe pẹ̀lú yín pẹ̀lú mímọ̀ ni. Ẹ mú jáde wá. Tẹ́ bá mú wọn jáde wá, àwa kọ́ yín kéwú.
Wàá sọ̀rọ̀ tó ra kàtó.
Ntẹ́ gbọ́yé ń bẹ̀, ntẹ́ mọ̀ ń bẹ̀.
الله يفتح عليك يا شيخ.
Kí wọ́n gbé jáde. Mo ready fún yín gidi gan ni. Sanufrigu lakum. Máa fírí pẹ̀lú yín tààrà, máa ráyè ó ráyè, máa rí ṣe pẹ̀lú yín pẹ̀lú mímọ̀ ni.
Inshallah.
Ó ráyè, máa rí ṣe pẹ̀lú yín pẹ̀lú mímọ̀ ni. Ẹ mú jáde wá. Tẹ́ bá mú wọn jáde wá, àwa kọ́ yín kéwú. Ntẹ́ gbọ́yé ń bẹ̀, ntẹ́ mọ̀ ń bẹ̀.
Ṣé voice yẹn tó ti lọ ni? Ah, ọmọ ṣe o.
الله يفتح عليك يا شيخ.
Kí wọ́n gbé jáde. Mo ready fún yín gidi gan ni. Sanufrigu lakum.
Àwọn àdìpọ̀.
Máa fírí pẹ̀lú yín tààrà, máa ráyè ó ráyè, máa rí ṣe pẹ̀lú yín pẹ̀lú mímọ̀ ni. Ó ráyè, máa rí ṣe pẹ̀lú yín pẹ̀lú mímọ̀ ni.
Ṣé voice
Ẹ mú jáde wá. Tẹ́ bá mú wọn jáde wá, àwa kọ́ yín kéwú. Ntẹ́ gbọ́yé ń bẹ̀, ntẹ́ mọ̀ ń bẹ̀.
الله يفتح عليك يا شيخ.
Kí wọ́n gbé jáde.
Naam. Ẹ jẹ́ ká máa love, ká máa like, ká máa share.
Mo ready fún yín gidi gan ni. Sanufrigu lakum.
Ṣó ti yé?
Máa fírí pẹ̀lú yín tààrà, máa ráyè ó ráyè, máa rí ṣe pẹ̀lú yín pẹ̀lú mímọ̀ ni.
Ẹ jẹ́ ká máa like, ká máa love, ká máa share. So ó dà pé yẹn ló affect kíni. Ok, wọ́n ní voice wọn. Ó ṣe ni láàánú ájì dẹ̀dẹ̀ wúrẹ̀ n táwa ń béèrè lọ́wọ́ yín ò le. Ẹ kàn sọ fún wa sẹ́, ìmọ̀ wo ni ọkùnrin yìí níṣẹ́? Ìmọ̀ wo gangan? Ẹ sọ ibi tó gùdù sí káàtì ẹ̀ fi bẹ̀yẹn yẹ̀ wò. Gbà ibi tí bàbá gùdù sí rèé o. Ẹ bàbá yín dẹ̀dẹ̀ wúrẹ̀, ihun tí wọ́n mọ̀ ọ́n pọ̀ jù rèé. Tẹ̀fsíìrì níní o, kùránì níní o, hadith ní, ẹ̀yìn kan jẹ́ tí ò lójútì ni. Ẹ bẹ̀rù bínú Ọlọ́run, ẹ bẹ̀rù àtúbọ̀tán tí mo ṣe fáwọn tí wọ́n bá rí òdodo tọ́dẹ̀ tún dọwọ́ bò. Ẹ fẹ́ sọ Islam di court, àbí bẹ́ẹ̀ kọ́ ni? So ìbéèrè là ń béèrè lọ́wọ́ yín, kì í ṣèjà. Èèyàn fẹ́ tàwọn èèyàn láyà, Akọyin ní mọ́mọ́ yẹn, ìmọ̀ wo? We need to know. Káwọn yẹn máa pè wọlé nísìn. Ìmọ̀ tẹ́ ẹ fẹ́ kọ́ wa yẹn, ajidẹ́d ajidẹ́dẹ́ wúrẹ̀, ìmọ̀ tẹ́ ẹ fẹ́ kó àwọn èèyàn lẹ́ka Kùránì tí sànà furugu sànà furigu sànú furigu láì ṣe mùsálásù kútùrù bí. Náà ẹ já gbọ́.
Ráyè máa rí ṣe pẹ̀lú yín, pẹ̀lú mímọ̀ ni.
Imagine.
Ẹ mú jáde wá. Tẹ́ bá mú wọn jáde wá, àwa kọ́ yín kéwú. Ntẹ́ gbọ́yé ń bẹ̀, ntẹ́ mọ̀ ń bẹ̀.
الله يفتح عليك يا شيخ.
Kí wọ́n gbé jáde. Mo ready fún yín gidi gan ni. Sanufrigu lakum, máa fírí pẹ̀lú yín tààrà, máa ráyè ó ráyè, máa rí ṣe pẹ̀lú yín pẹ̀lú mímọ̀ ni. Ó ráyè, máa rí ṣe pẹ̀lú yín pẹ̀lú mímọ̀ ni. Ẹ mú jáde wá. Tẹ́ bá mú wọn jáde wá, àwa kọ́ yín kéwú. Ntẹ́ gbọ́yé ń bẹ̀, ntẹ́ mọ̀ ń bẹ̀.
الله يفتح عليك يا شيخ.
Kí wọ́n gbé jáde. Mo ready fún yín gidi gan ni. Sanufrigu lakum, máa fírí pẹ̀lú yín tààrà, máa ráyè ó ráyè, máa rí ṣe pẹ̀lú yín pẹ̀lú mímọ̀ ni.
Sanufurigu fíìlì wo nìyẹn?
Ó ráyè, máa rí ṣe pẹ̀lú yín pẹ̀lú mímọ̀ ni.
Sanufurigu. Ẹ̀yin tẹ́ mọ́ bẹ́ jáde, tẹ́ mọ́ bá bàbá pàṣẹ lẹ́gbẹ̀ẹ́.
Ẹ mú jáde wá. Tẹ́ bá mú wọn jáde wá, àwa kọ́ yín kéwú.
Kìrá wo ni o? Ṣé dùrí ni àbí Warsh àbí Kìsáyí àbí bẹ́ẹ̀ kọ́?
Ntẹ́ gbọ́yé ń bẹ̀, ntẹ́ mọ̀ ń bẹ̀.
الله يفتح عليك يا شيخ.
Kí wọ́n gbé jáde.
Wàláhì, ẹ̀ kàn ní tìjú ni.
Mo ready fún yín gidi gan ni.
Ìmọ̀ tẹ́ ẹ̀ gbọ́ yé Ìmọ̀ tẹ́ àgbọ́ yé aláàjì mùkọ́dìmọ̀ gan ló ti dàrú mọ́ yín lọ́wọ́ yìí náà.
Sanufrigu lakum, Máa fírí pẹ̀lú yín tààrà, máa ráyè ó ráyè, máa rí ṣe pẹ̀lú pẹ̀lú mímọ̀ ni.
Ẹ fẹ́ sọ ìmọ̀ táwọn èèyàn gbọ́ yé. You must be joking. Definitely you think it's a joke. Alẹ́ kan lè tẹ̀lé máa kàn jánu òṣì, kẹ́ máa fi rubbish ìmọ̀ ni, kẹ́ẹ̀kan máa jánu lẹ́pẹ́ níbi tílẹ̀ mọ́délẹ̀ Yorùbá yìí. Ẹ ṣe pẹ̀lẹ́. Tílẹ̀ mọ́délẹ̀ Yorùbá lẹ́nìí, ẹ ṣe pẹ̀lẹ́. Sànà firigu lákùn àrẹ́dì fún yín, ẹ ready fáwọn o. Àfa, ẹ padà sílé kéwú, ẹ lọ tún kọ́. Wọn kọ́kọ́ kọ́ yín sọ́rí fùnà. Ẹ mọ̀ yàtọ̀ láàrin kọ́tàlà àti kọ́tàlà. Ẹ jókòó táwọn àfọ olóríire, wọn ò jẹ́ ẹ mọ̀ yìí pé Felix Nola kò sí ní tó kàn wá pẹ̀lú ẹ̀. Ẹ padà sílé kéwú, wọ́n jẹ́ oyè yín pé kí ni o, alifasana tí nílá kọ̀msínà amán, àfọ olóríire kò tú 95 síbẹ̀ rí. Wọ́n jẹ́ oyè yín pé àṣubuha arúbà án tó wà ńbẹ̀ yẹn kò túmọ̀ sí pàṣùbà di mẹ́rin. Alájì àti gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé wọn, tápẹ́ lóòótọ́ ni ìmọ̀ lẹ bá ń polówó lóòótọ́, tẹ̀ẹ̀dẹ̀ bẹ̀rù pé Ọlọ́run bá àlékè ọlọ́bìnrin wa alimun bi ilmihi lam ya'malan mu'azzabun min qabli abidil wathan. Ẹ fẹ́ fìmọ̀ yín ṣiṣẹ́, ẹ fẹ́ fìmọ̀ yín pèpè sódodo, ẹ dẹ̀ fẹ́ káwọn èèyàn dákẹ́. Who the hell are you guys? What are you up to? We need to know. Ah, because kò yé mi. Èèyàn ń ta àwọn èèyàn láyà, ó wá jẹ́ kó doni tún sọ àrẹ́dì fún yín. Ìmọ̀ tí ìmọ̀ wo? Wallahi thumma billah, kò sí mọ̀ yẹn lẹ̀. Uqsim bi rabbil Kaaba, ìta gbangba la ti sọ yìí. Ó lè ta wá láyà, ó lè pè fún debate. Ìmọ̀ ẹyọ kan rèé sẹ́ tọ́gà yín yìí fi ń ṣe fáàrí. Ó kàn fẹ́ máa lo àyáj, ó fẹ́ máa lo first attack fáwọn èèyàn láti dá àwọn èèyàn lákẹ́. Irọ́ dẹ̀ ni. Ìmọ̀ ti kó òǹbi tí wọ́n rò bó wà yẹn. Ẹ gbá research ẹ, kí làwa mùsùlùmí ṣe? Ẹ kàn máa rí ẹni tí ó kàn máa fẹ̀mú ṣàwọn èèyàn ṣeré. Ẹnìkan ò ní gbà pé léyìí ní mímọ̀, wallahi, àfi kó jó ní dọ̀tí, àfi kó jẹ́ ẹni tí làákà ìtẹ̀ náà ti jọba. Ó ní gba eléyìí nímọ̀ ẹ̀sìn láyé fún wa. Tẹ́ bá wá ń rún un mọ́ lọ, ẹ bẹ̀rù bínú Ọlọ́run ni. Àwọn olẹ́tẹ̀ mọ́ ń rún mọ́ lọ fún ẹ̀yin gán mọ̀ pẹ́ tó bẹ́ẹ̀. Sànà firigu lákùn fárọgọ̀ yẹ firigu àbí ẹni tó fẹ́ ta àwọn èèyàn láyà ìgbà àfigbéraga yìí. Man qala hana hana falaysa huwa huwa. Kẹ́kọ̀ọ́ mbẹ́. Ilẹ̀ ti mọ́, ilẹ̀ ti mọ́. Ṣé n tẹ́ fẹ́ máa pè fún wa lọ́nà ilẹ̀ Yorùbá rè? Ẹ mọ̀ wá tú jáde. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ó tú àwọn tú hadisi, ẹ̀dẹ̀ tó ti ń bẹ́ jáde. Kí ló ṣe yín? Kí lẹ fẹ́ fi ayé yín ṣe gan? Mi mọ̀ kí lẹ fẹ́ fi ayé yín ṣe. Ẹ continue, ẹ mọ̀ ṣe pé ẹ continue, ẹ mọ̀ bà àwọn èèyàn lórúkọ jẹ́, ẹ continue, ẹ mọ̀ ṣàbúrú yẹn. Ẹ bá Ọlọ́run pàdé, ẹ rò bá wà dání. Ẹ dẹ̀ fẹ́ sọ̀rọ̀ ayé di àdánwò fún wa ńlẹ̀ Yorùbá. Kẹ́ ẹ sọ̀rọ̀ kẹ́lómi mọ́ lè sọlé, kẹ́ ẹ fi òdó lẹ̀ káwọn èèyàn mọ́ lè fìmọ̀ yanjú ẹ̀, kẹ́ ẹ yàgbẹ́ sábọ́ káwọn èèyàn mọ́ lè dànù, wọ́n dànù tabọ́tabọ́ àtẹ̀yìn tẹ́ ẹ yàgbẹ́ ọ̀ràn kalẹ̀. Enough is enough. Ìmọ̀kọ́lélé tẹ̀ ń fọ́n síta yìí, ìgbéraga Àti ń tẹ́lẹ̀ fi rí ìbínú ọba dẹ́dà ni. Àtàyín láyà, àtàyín láyà, táwọn wo láyà? Aláàjì, gbogbo àwọn ọmọ yín tó ń jáde yìí, wọ́n rí i pé Ọlọ́run dákun, adúpẹ́ àwọn àfáà tó fi kẹ́ wa. Ẹ wàá máa jáde ẹ bàbá lágé tó bá gbà pé bàbá yín dẹ̀dẹ̀wù rẹ̀ àáfàá ni, pè wọlé ń sìn, pèmí wọlé 08050254182. Àti gba WhatsApp number wọlé. Àwa 190 something la wà ń bí, kò lè burú títí kọ́mọ dẹ̀dẹ̀wù rẹ̀ kọ́ máa wà láàrin wa ń bí báyìí. Wàá yà máa jápá mọ́nú níṣẹ́ mútu bí gẹ́gẹ́ tẹ́yìn bá ti ní ẹ fẹ́ máa balẹ̀ Ọlọ́run jẹ́ pẹ̀lú àìmọ̀ kan, tẹ́yìn bá lẹ ẹ fẹ́ máa wú àwọn ẹ̀sìn, ẹ fẹ́ máa wú àwọn ìmọ̀ ẹ̀sìn, ẹ wá rí nǹkan kan ọ̀fà wà kó sì tó burú. Akhriju lana ma fi witabikum. Tẹ́ ẹ bá tó bẹ́ẹ̀, ẹ kó mọ̀ jáde. Kì í ṣe fáàrí, kì í ṣe pé kàn mọ́ rant. Ẹ àwa lọ àfa lọ gbogbo ayé, àfa gbogbo ayé, bàbá kínní kan ló là wọ́n lójú, wọn gbọ́ kínní kan rí tẹ́lẹ̀, ìkan ṣe fáàrí ìwé rẹ. Ẹ ọmọ ànábì kúnjọ ọdún ẹ wọn ò gbọ́ rí, àfa kan kò sọ fáwọn rí, bàbá kínní kan ló sọ fáwọn. Àbẹ́ ìgbádùn àfọ onísúná wo ló ń ka sírọ̀ fún ẹ tó wá lọ́mọ ànábì tó kú ni wọ́n fi ṣe tẹ̀gbéràtù kínní kan? Ẹ nítumọ̀. Àfa onísúná wo ló túrú ẹ̀ rí tẹ́lẹ̀? Àwọn nǹkan tí ó jìnnà, àwọn nǹkan táwọn ọmọ ìbtìdá yìí mọ̀, àfa àti yóò máa wá fẹ́ Gẹ̀ẹ́sì, yóò máa fo, yóò máa kẹhùn sí ẹ̀yìn yín nàìjíríà dáńdá. Ẹ wàá sọ yẹn di pàtàkì kí ló dún àwọn wo àbẹ́ ìmọ̀ tó ń pè ní mọ̀ṣá. Èèyàn fi ìgbéraga tàwọn èèyàn láyà, ó tún wá ka kùránì tì sànà fìrìgù kíra àwọn nìyẹn. Ẹ sọ fún wa, òfin sọ́rífù wo lẹ́fẹ̀ẹ́ fi dé lẹ́yìn aláburú gbogbo? Ẹ wàá dákẹ́ síbẹ̀, bọ́lá òun ṣe máa fẹ̀sìn yọ nìyẹn. Ìsádà kẹ́ dákẹ́, kẹ́ lọ ní tìjú, kẹ́ pamọ́ síbẹ̀. Tó bá sọ̀rọ̀, kò sẹ́ni tí ó mọ̀ ẹ́ sí náà. Àmọ́ tó bá ti ń sọ̀rọ̀ tó ẹ́ pò do ló ń sọ àti bàjẹ́, we won't take it easy with you, irrespective, regardless of your defamation. Continue doing it. Everybody knows that's your game. Game ẹyọ kan tó kù, the only weapon táwọn dẹ̀dẹ̀ wùrẹ̀ burúkú yìí ní ni pé kán ṣépè, kán báyàn lórúkọ jẹ́. Tán bá ti bí yín re, ẹ jáde wá defend eléyìí. Tẹ bá ti tó bẹ́ẹ̀, àwọn nǹkan tá a tì sí yín wájú, ẹ mọ̀ bọ̀. Ẹ wà, àwọn ọmọ kéékèèké kan láyé abá tá engage lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àdìsí yẹn dọ̀ ìfù ta ló dọ̀ afẹ́ ó di dẹ̀dẹ̀ wùrẹ̀. You must be stupid. Ẹ dẹ̀ fẹ́ sọ ìmọ̀, ẹ fẹ́ sọ ọmọ di àwàdà. Àdìsí tó ló dọ̀ ìfù ta ni ó wá jẹ́ nìkan tí ò ní túmọ̀ nú ẹ̀sìn tá nàbì ti sọ̀rọ̀ kalẹ̀ fún wa. Rajulun tafihun yatakallam fi umurin àmà, ẹnìkan tí ò jámọ́ anything, ẹnìkan tí ò lásùsí kankan, wọn lè máa sọ̀rọ̀ mímọ̀ kan pè síbẹ̀. Wallahi, àfi tí wọ́n bá fẹ́ ṣàbòsí lókù. Bóyá ẹ wá máa sọ lárúbáwá 2 hours, ẹ present paper, kò lè dé bẹ́ẹ̀. Ẹ kó jákujáku lọ, ẹ wá ní ìtìjú rárá ni. Kó nítọ̀ gbẹ́ni ẹ̀ sókè lé ilẹ̀ tí mọ́ bá yín nílẹ̀ Yorùbá yìí. Ẹ jáde ni, àjọ jókòó báyìí, ẹ wàá sọ ìmọ̀ yẹn fún wa. Ẹ jáde, kì í ṣe kẹ́kọ̀ọ́ mọ́ rant. Àfa gbogbo ayé ẹ̀yin nìkan ìgbà fọ́gà yín, wọ́n ṣe lára bàbá bàbá yín wo náà ṣe lára? Ìlara lórí kíni? No, ìlara ṣe lórí ìmọ̀ tó pọ̀ yẹn? Kì í tiẹ̀ ṣe pé ó pọ̀ kò ṣàǹfààní rárá, kò tiẹ̀ kò tó sí bí ìmùkọ, kì í ṣèmọ̀ rárá nìyẹn. Dépò pàwọn sọ pé ìbímọ yẹn dẹ̀ ṣe wá pọ̀ tó, kò wá ṣàǹfààní, kó pọ̀ kó má ṣàǹfààní, àdánwò, kó má sí mọ̀ bẹ́ẹ̀ kẹ́ pé nímọ̀ òfò. Ẹ̀yin tẹ̀ ní tìjú rárá yìí, ẹ̀yin nìkan ni nílẹ̀ Yorùbá yìí náà ẹ ṣàmọ̀ ta òfò yẹn fáwọn èèyàn ni. Ha, what best, what best lórí kíni? You must be joking. What best lórí eléyìí? Sana Frigu, Itazara, Felix Nola, 995, 950 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó yẹ kẹ́ ẹ mọ̀ daṣọ bujú ni, kò yẹ kẹ́ ẹ tiẹ̀ dánú sọ̀rọ̀ ń ta. Àmọ́ torí pé ẹ fẹ́ ṣara àjà lẹ́yìn wà, ẹ fẹ́ ṣe ó nà mí kò dùn mí, kì í dẹ̀ ṣẹjọ́ yín. Ẹ̀ ń tán náà kú mọ̀ mẹ́fà tó nìkan kò bá wọn, ẹnu ẹ̀ ló wà yẹn. Ó challenge ọmọ dẹ̀dẹ̀ rẹ̀ tó bá tó bẹ́ẹ̀ kó máa bọ̀ lókè. Ẹ ìwọ tó pè mí lólódò yẹn, nọ́mbà mi ti wà ń bẹ̀, 08050254182. Pè mí sí WhatsApp ń sìn. Bó ṣe ń wò mí yẹn náà ni ó pè mí sí WhatsApp náà. A ti fààyè lẹ̀, a ti fojú òpó lẹ̀ náà. A ṣàlàyé síwájú pé ta lọ ta ọ̀gá wọn yìí pẹ̀lú àwọn ọ̀rọ̀ àlùfànṣá táwọn people yìí máa ń sọ láti over hype ọ̀gá wọn yìí. Ilẹ̀ dẹ̀ ti mọ́. Ẹ máa gbọ́ Jákèmọ́lù debate quiz Yẹ̀ṣu. Ẹ máa bọ̀, máa bọ̀. Ìwọ tó ń comment ń bẹ̀ yẹn, pé mí máa bọ̀, mọ̀ wulẹ̀ mọ̀ jẹ́ keypad warrior. Nọ́mbà ti wà ń bẹ̀ yẹn, ó wà lójú screen, òun ló wà sàlẹ̀ pátápátá yẹn, ó ti rí. So tó bá dẹ̀ mọ̀ pé ò láyà, mo ti pè jáde fún ẹ, pè mí sìn sí WhatsApp kí gbogbo ayé máa gbọ́ ẹ. Ìmọ̀ tá a fà yín nìyẹn, jájọ wò wò in tó tún ṣe nínú ẹ̀sìn, jájọ wò ẹ. Mùdírù sọ̀rọ̀ jáàbù, mùdírù sọ̀rọ̀ nǹkan kan mọ́ṣù lẹ̀ sọ àfọ olóríire kan tí mo mọ́jú àwẹ̀lẹ̀ ẹ nítumọ̀ nínú àwọn ìtẹ̀yìn pè nímọ̀ ẹ kì í ṣe mọ́.
Ntí ọmọ kékeré, ọmọ òyìnbó, ọmọ kékeré, ọmọ primary two gan yóò sọ Ramadan 50 years to come, yóò sọ ọ́ lẹ̀ fún wa sìn. Ẹ ó yẹ kẹ́ ẹ máa ronú náà. Reshare the number, the number is on the screen. Shuaib, tó bá tó bẹ́ẹ̀, 080, ẹ jẹ́ màá bẹ́ẹ̀ kọ́ síbẹ̀ kì í rò àwa lójú, má worry. Ìwọ ni mo fẹ́ reply nísìn, kó wo nọ́mbà yẹn bẹ́ẹ̀. WhatsApp only, 08050254182. Ó yá, mọ̀ bọ̀ kó bá tó bẹ́ẹ̀. Comment ni mo ti comment síbẹ̀ yẹn, jẹ́ n pin ní comment yẹn gan káwọn èèyàn tiẹ̀ mọ́ rí yín. Ó ní mo ti pin síbẹ̀ yẹn. Àwa tá a bá fẹ́ pè, 08050254182, call on WhatsApp, káta yín yanjú ẹ̀. Àáfàá gbogbo ayé, ó ní mọ̀jọ́ everybody lọ, ó ń lajú àwọn èèyàn, ọkọ̀ àwọn sálàfù, ọkọ̀ àwọn kìnnìkan, ọkọ̀ àwọn wo nípo ẹ yàtọ̀ mọ́ pòkọ̀ ọ̀bànújẹ́ fúnra yín ni. Ẹni tọ́nà ò sì dunnú lọ́rọ̀ ẹ̀yin dẹ̀dẹ̀wù rẹ̀ tí ńlá ṣúgà jẹ̀dí ni ó padànù. Kò sí mọ̀ kankan, àfagídí náà ni àtìbá ní lórúkọ jẹ́. Àtà ní bàbá tiẹ̀ kíníkan, ọmọ olórí kíníkan, ọmọ kíníkan, ìǹtẹ̀ ẹ̀ mọ̀ nìyẹn, kò jẹ́ wá ẹ̀kọ́ ń bẹ́ẹ̀. Èké lójú ó tì. Tó bá mọ̀ kó tó bẹ́ẹ̀, nọ́mbà mi mo ti fi síbẹ̀ yẹn o. Ọmọ dẹ̀dẹ̀ wù rẹ̀, ẹ ṣeun jàre. Ẹ àjùwà Majid, wọ́n tún ti bá ń tún ṣí ẹ̀, wọ́n ti bá ń tún ṣí ẹ̀. Mo rí gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń ṣépè tẹ́ ń ṣe gbogbo ẹ̀ pé wọlé nísìnyí. Sórí tí n ta bá ń sọ ò bá rí bẹ́ẹ̀, ìwọ ta wá láyà. Al-bayyinatu ala al-mudda'i. Kápẹ́ tí à ń sọ pé ọkùnrin yìí ń tú yìí pé òdo ní o, àìmọ̀kan ní o, ìfẹ́ ẹnu ní o, ní téèyàn lè fi rí ìbínú Ọlọ́run ní tó pé kò bá rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tiẹ̀, the floor is open. Ìgbà tá a bá parí live, kó má dàríyànjiyàn, join mi sìn. Bóyá pé tí n bá dẹ̀ parí náà ló padà wo fídíò yìí. Nọ́mbà mi nìyẹn, sọjọ́ tó bá ráyè kájọ pàdé live. À ń bá yín ṣe fídíò kéékèèké yẹn, ẹ má fi yẹn buy time ni. Mo ti ṣojú òpó lẹ̀, join me. Ẹ̀yin tẹ̀ ní ìtumọ̀ rárá yìí, kí lẹ fẹ́ sọ̀rọ̀ ayín dà nílẹ̀ Yorùbá? Bẹ́lẹ̀ bá sọ̀rọ̀, ẹ ti hàn. Peter ń bá sọ̀rọ̀, ẹ ti hàn. Kó tiẹ̀ jọ́ ọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀ ló ń pè yìí náà. Sàlámù alaykum, a wà pẹ̀lú yín o. Sàlámù alaykum, ẹ ti wà lórí ètò. Ẹni yóò sọ̀rọ̀ o, bóyá kí n pè yín padà, jẹ́ fún yín lẹ́skíùs. Òjò pa bàtà yóò pa jẹun jẹun etí ẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ ìyá tẹ́ bá ti ń ṣe live, ẹ máa challenge wọn lórí live, ẹ jẹ́ kó máa wá jọ yín bẹ́ẹ̀. Wọn ló do burúkú onígbéraga yìí. Jẹ́ ń pẹ́ni tó pè mí padà. Ọmọ dẹ̀dẹ̀ wúrẹ̀, ẹ̀yin là ń retí ń bíbáyìí. Ìmọ̀ yẹn àfi ẹ̀fẹ́ mọ tẹ́ ń pè mọ́ lọ́dọ̀ yín, no answer. Ọlọ́run ti yú ẹ nìyẹn. Sápò ọmọ dẹ̀dẹ̀ wúrẹ̀ ni ó ti escape lálẹ́ nìyẹn. Ó yá, ó yá, ó yá, ó yá, à ń gbakọ̀ wọlé báyìí àti ìrìkọ̀ àwọn tó pè wọlé fúnra wọn náà lọ padà. Ọmọ dẹ̀dẹ̀ wúrẹ̀, don't be a keypad warrior. I challenge you. Inta àfa yín já àfa gbogbo ayé lé lórí lálẹ́ ìjàmọ̀ authority tiẹ̀ tó yẹ pé òun lẹ́mọ̀ wá lò ní mọ́jáwù láti máa fi òdo orí burúkú àti ìfẹ́ inú hàn, láti máa dọ̀ àfà àwọn hadith táwọn àfa olóríire ṣègbìyànjú fún. Àwàdà pé, àwàdà pé ẹ authority ẹ bá ti sọ̀rọ̀ àbó onímọ̀ ìmọ̀ wo kó má da fódò àti fẹ́nu, because tí a bá ní kárò dúdú fún, wàláhì, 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 èèyàn kàn hara dé egun ni. Kí ló ń ṣe yín náà tẹ̀kàn yábi fúnra ẹ̀ tẹ́ lè pa fún yín mọ́? Ah, in fact, in fact, in fact, ó yà ẹ̀yin èèyàn, ẹ mọ̀ bá àwọn ọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀ tẹ́ bá mọ̀, ẹ mọ̀ tag wọn sínú fídíò yìí, ẹ tag wọn síbẹ̀. Ẹ rí i pé wọ́n ní wá, wọ́n wà lójú window, wọ́n wò wá kán parí tán, kán lọ mọ́ bẹ́ẹ̀ bu ni, àbí kán gébi tán wá fẹ́ gé ń bẹ̀, kán máa ṣe rọ́jò èpè pẹ̀lú ògùn Ọlọ́run. Tẹ́ bá lọ́la burú ní òjẹ́ tiyín. Wala yahiqul makru sayyi'u illa bi ahlihi. Níjọ nígbà táwa ti lé ń ráyè ṣóyè, táwa ti ń ta yín láyà níta gbangba, tẹ́ ẹ̀ ti lè jáde ọ̀bì alákòórí tilẹ̀kùn mọ́rí kò lè bóde. Naam. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Naam. Naam, hayakumullah. Ẹ̀rọ ikú gbìyànjú. Naam, a wà pẹ̀lú yín. Naam. Ah, dẹ́dẹ́wù dẹ́dẹ́wù rẹ ní ó ń bẹ̀sìn jẹ́ ni. Òun ò ní tó fẹ́ tà fáyé, òdo tó fẹ́ fi gbajúmọ̀ tiẹ̀ nìyẹn. Òun ló ra wọlé yẹn. Òun ní ta, òun ní polówó. That's it.
Àmín.
Wàláhì, kódà inú wa máa bàjẹ́ pẹ̀lú ní àga tó jókòó tí sì ń ba bàbá yẹn ní lórúkọ jẹ́.
Àdánwò ni o, àdánwò ni o. Tọ́lọ́run kó ṣàánú wa ni o.
Bàbá onímọ̀ ẹ́.
Àdánwò do lásán. Ẹ mọ̀ wá jánu òṣì àṣẹ ẹ̀ tó ń tẹ̀ ń pera yín. Ẹ bá join live yìí sìn yìí, barakallahu fikum, ẹ bá join live yìí, wàá pè síbẹ̀, wàá dárúkọ ẹ, wàá wá máa sọ ìmọ̀ yẹn lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ẹ̀yìn àfa gbogbo yín, ẹ̀yìn bàbá alágége ti sọ ẹ gbádùn. Barakallahu fikum, ẹ ṣeun. Ọlọ́run bá wa dó tì yín. Naam, àmín, àmín, barakallahu fikum, ẹ ṣeun. Naam, àwọn ọmọ ìyá kan náà ń pè ńgbà tí kọ́ọ̀lù yìí ń lọ lọ́wọ́. Ẹ wá já pè wọ́n padà. Ká mọ́ àárọ̀ ọmọ dẹ̀dẹ̀ wúrẹ́ kankan. Alákọ̀ọ́rí tilẹ̀kùn mọ́rí kò lè bóde. Yá a wà pẹ̀lú yín. Ẹ̀yin Facebook yín lẹ̀, ẹ ti wà lórí ètò. Naam, salamu alaikum. Wa alaikum salam tó lọ́rọ̀ kàtó. Ẹ bá wa dá sí o. Naam, bọ́lá ló ń tó. Kí ni ìbéèrè yín sà?
Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ má bínú. Ṣé ẹni tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ yẹn tí wọ́n tú, ṣé kìnìún yẹn kò tó ráwọ̀ kéwu, ṣé kò sí nínú àdìtì ni?
Ó wà ń bẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ó wà ń bẹ̀, bó ṣe rí náà tú yẹn. Sẹ́nìkan ń bínú ni? Ẹnìkan ò ní bínú sí àfi dẹ̀dẹ̀ wù rẹ̀. Inú àná inú àdìsí mọ́ bí àwọn tẹ́lẹ̀ ni wọ́n nítumọ̀. Naam.
Ètò ìṣẹ̀lẹ̀ ni pé ọ̀rọ̀ ẹ fẹ́ kọ́ sí problem níbi iṣẹ́ wa lẹ́nu.
Ok, kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe fẹ́ kọ̀ sẹ̀?
Béèrè torí ó sọ̀rọ̀ pé bóyá wọ́n ní ká máa láfa, wọ́n ní ìmáàmù Ògbómọ̀ṣọ́ ní ká máa pààyàn àbí nǹkan kan àbí gbà kan àwòkàn mú ní à. Èmi wá béèrè, mo láwò kéwu, mo ní bọ̀ ṣé kinní yẹn, ṣé ó wà ní inú tíra tí wọ́n ti tú àbí kò sí ń bẹ̀? So ìhò ni èmi fẹ́ béèrè lọ́wọ́ yín, ẹ jọ̀ọ́ ẹ má bínú. So ìbéèrè ti tèmi nìyẹn.
Naam.
Èmi ò sí fún ẹ̀hẹ́n ní tí ẹ̀yin àfáà bá sọ làwa ń gbọ́. So ọlọ́run bá láàánú kó dó.
Ok. Ẹ̀nà barakallahu fikum. Ẹ jọ, ọkùnrin kan wà ń bí ẹ mọ́ bọ̀, Shuaibu Ridwan. Ó béèrè nọ́mbà, mo fi nọ́mbà síbẹ̀, call ẹ̀ wọlé o. Ọmọ dẹ̀dẹ̀ wù rẹ̀ àwa kọjá ẹ̀ tẹ́ mọ́ á lo brain fún bí o. Call ẹ̀ kan kò wọlé. Ìwọ lè fi nọ́mbà tiẹ̀ síbẹ̀ kí n pè é nísinsìnyí. Wá defend dẹ̀dẹ̀ wù rẹ̀ ọ̀gá yín lálẹ́ yìí bó bá ní ṣẹ̀sìn ẹ̀yin tẹ̀ ní tìjú jákujáku yìí. Naam, wọ́n la ṣé voice ò tún jáde ni? Mò ń bọ̀. Ṣé voice yẹn ò jáde ni? Mò ń bọ̀, ẹ jẹ́ ń bí wọ́n ní Facebook náà.
Ó jáde, ó jáde.
Ó ń jáde àbí? Ok, naam, barakallahu fikum. Naam, n tó wà ń bẹ̀ ni pé, ok, ó ń jáde, ẹ ṣeun. N tó wà ń bẹ̀ ni pé àdìsí tí wọ́n tú yẹn, bó ṣe rí nìyẹn. Ah, wọ́n ní àwọn ògbọ́kọ́là yẹn dáadáa. Ó dà pé voice tí yín ni ò jáde dáadáa nìyẹn. Àdìsí tí wọ́n tú yẹn, ẹ̀hẹ́, ṣé ń gbọ́ mi sà? Àdìsí tó tú yẹn, bó ṣe rí náà nìyẹn. So ẹni tí ò bá yé, ẹni tí ò bá yé ṣóyé, wọ́n ní voice ò jáde. Phone callers, kí ló ṣẹlẹ̀ pẹ̀lú wọ́n àti ní voice yín ò jáde kẹ̀? Mò ń bọ̀, kí wàá ló lè ṣẹlẹ̀ o? Ṣẹ́yìn ń gbọ́ àbí? Wọ́n ní voice yín ò jáde. No, wọ́n ní kò loud. Ok, mò ń bọ̀. Wàhálà sàlám tó lọ́ọ́ kàtó báyìí kọ́, ṣó ti manage báyìí? Ok, ẹ̀hẹ́. So in tó wà ń bẹ̀ ni pé àwọn tí wọ́n bá fẹ́ tako ṣẹ̀ríà, ẹ rí i pé wọ́n ń pè kankan ní treason felony nínú gbogbo law lágbàáyé náà ló wà. Ẹ wo ẹjọ́ tí wọ́n dá fún Nnamdi Kanu yẹn, torí pé kí ni o? Torí pé ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di ààrẹ. Ṣóyé, ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di ààrẹ. Ẹ̀hẹ́n. The same thing, ṣẹ̀ríà tiwa gbé kínní yìí kalẹ̀ over 1400 years ago pé tí wọ́n bá ti yan olórí kan síbì kan, tẹ́lòmíì náà bá tún wá ń dìde pé òun ló lórí, láì ṣe pé wọ́n yàn lọ́nà tó dáa, àbó fẹ́ fi ọ̀tẹ̀ gbàjọba, kí wọ́n pa ni nílùú ṣẹ̀ríà. Ẹ rí i pé mọ́mú Ògbómọ̀ṣọ́ náà jẹ́ ṣàlàyé síbẹ̀, nílùú tó yẹ pé ṣẹ̀ríà ni wọ́n bá ń lò ń bẹ̀, ibẹ̀ ni kíní yẹn o, ibẹ̀ ni kíní yẹn ti wà applicable. Ṣó ti yé? So àlàyé tó wà ń bẹ̀ nìyẹn. Ẹ̀hẹ́n. Bóyá kan náà àwọn ọmọ dẹ̀dẹ̀wùrẹ̀ ló ń pè. Ẹ jọ, ẹ jẹ́ ń gbé, ó lè jẹ́ kan náà àwọn ọmọ dẹ̀dẹ̀wùrẹ̀ ni. Naam, salamu alaikum. Maaleykum salam. Naam, ẹ ra o. Naam.
Àpò ètò.
Naam.
Ọlọ́wà ṣàánú.
Àmín, àtẹ̀yìn náà.
Àkúyànjú àkúmọ̀.
Naam.
Àbáwọláyọ̀.
Àmín.
Mo fẹ́ dá sí tí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ.
Ok, kí lẹ̀yin rí sí o?
Ìmáàmù wọ́n fún wa ní reference nínú hadith. Wọ́n dárúkọ hadith sọ yìí Muslim. Wọ́n sọ ibi tí hadith náà.
Now àti Tirimizi.
Lálẹ́ yìí, unfortunately, mo rí arákùnrin kan ní Facebook. So ìyẹn bẹ̀rẹ̀ sí kọ sí ojú bọ́ọ̀dù. So wọ́n á ń já àwọn ọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan wípé kò yẹ bó báyìí kọ́ ló yẹ kó rí, irọ́ ní gbogbo àwọn ẹgbẹ́ ilé ìtakò làákàyè wàá gba àwọn ọ̀rọ̀ dáadáa náà.
Àwọn ọmọ dẹ̀dẹ̀ wúrẹ̀ nìyẹn, ìlàkàyè tó ti dípẹ́ta òun náà fẹ́ máa fi bá wa sọ̀rọ̀ ẹ̀sìn. Èyí tó bá tó bẹ́ẹ̀ nu yín kó pè wọlé sìn. Èyí tó bá tó bẹ́ẹ̀ nu yín pè mí sínsìn kó gbóòórùn ara ẹ̀ yín ló do òfò játijàti.
Wọ́n ti ẹ̀ jáde.
Ẹjọ́ jáde, à ń retí wọn láìfù báyìí.
Bí wọ́n ṣe kí ó fún wọn.
Àwọn keypad warriors, ẹ má dá wọn lóhùn. Keypad warriors, defamers, liars.
Ọlọ́run ló gbé wa kalẹ̀.
Àní gbà fún wọn ni. Say no to dẹdẹwúrẹ́nism.
Ọlọ́run àwọn ọmọ kiri wọn.
Àmín, àmín, barakallahu fikum. Bẹ́ẹ̀ ni bó ṣe jẹ́ nìyẹn.
Ọ̀la nígbà.
Náà, barakallahu fikum, ẹ ṣeun. Náà wa antum fazakumullahu khairan. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ dẹ̀dẹ̀wùrẹ̀, ṣé ẹ lọ sápamọ́ ni? No, because wallahi alazim, kẹ́ ẹ tọ́ sọ̀rọ̀ dòótọ́ yóò pẹ́, ẹ ẹ̀ẹ́dẹ̀ lè rí achieve. Irọ́ kò lè ever dòótọ́ nílẹ̀ Yorùbá. Iṣẹ́ òdodo ti clear. Sheikh wa kan sọ pé kí ni ó clear, ó clear pọ̀. Ọmọ dẹ̀dẹ̀wùrẹ̀, where are you? Wọn tó bẹ́ẹ̀. Ẹ lè wà láàrin ara yín kẹ́ mọ rant, we don't care. Ẹ já gbé call ọmọ ìyá náà. Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ọlọ́run ò ní ṣe yín dẹ̀dẹ̀ wùrẹ́ o. Ọlọ́run ò ní ṣe yín dẹ̀dẹ̀ wùrẹ́ o. Àwọn ẹ̀ bọ́n ṣe rí nìyẹn, àbí kọ́ mọ́ ṣépè kiri àwọn aládánwò náà. Ẹ tiẹ̀ wá sọ tá àfa yín fi já àfa gbogbo ayé yín tẹ̀mí bí látijọ́ yìí nìyẹn. Ẹ̀ tó bá tó bẹ́ẹ̀ nu yín kó jáde kó wá defend ẹ̀ náà. Ẹnì ṣọlẹ̀ now.
Which is a good point.
That's it.
Wọ́n lè defend ẹ̀kan tí ò ṣe é defend, ẹ̀kan kan wá defend. Báwo lè ṣe expect kan jáde, wọn ní jáde? Ìyẹn alákọ̀ọ́kọ́. Ṣé rí lórí ẹlẹ́ẹ̀kejì gan-an dóònà, we Muslim, we do not use the Bible as a primary source or for reference. Even gan tẹ bá lọ sínú Bible gan, wọ́n ní Noah ó lo pé kí òjò yẹn, flood water, kò tó wáyé, ó lo 600 years. After flood water, ó tún lo 350 years, 950. According to the Bible nìyẹn o.
That's it.
Ṣé wàá rí ọtí Bible ló tún sọ yẹn do, kò kí ṣe primary source wa ò bẹ̀ tí ẹ mọ̀, a lè sọ pé nǹkan ó contain some truth like such as oneness of God àtàwọn díẹ̀ díẹ̀ ó wà bẹ́ẹ̀, ẹ̀ kì í ṣe sources wa. Ní alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n fẹ́ máa fi bí Ọlọ́run ṣe dá àwọn tó wà láyé jọ. Ẹ wo, ẹ jẹ́ àṣẹ example méjì máa fún yín. Ẹ wo Pyramid of Egypt. Bá ń ṣe tó, scientists ò lè tí wọ́n kàn ń guess ni pé bá ń ṣe tó lè lé àwọn òkúta yẹn.
Kíní yẹn dàrú.
Bá ṣe heavy tó, bá ṣe tó léra wọn, ó dàrú mọ́ wọn lójú. Which mean pé àwọn kan ló ń gbé, àwọn kan ló ń dá tó lọ́ ń dá bẹ́ẹ̀. Kò sí machinery tí wọ́n lè dá láyé ìgbà yẹn tó lè gbérú àwọn òkúta yẹn. Ìyẹn lẹ́ẹ̀kejì. Ṣé wáyé tó bá sọ pé nǹkan ò nǹkan kan wà tí ò bọ́pọlọ mu nǹkan kan? Ẹ wo ṣíṣú lópó. Ẹ̀rẹ́ mi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, à ń gbẹ́nu lọ́nà 60.
Masha Allah, barakallahu fikum.
Obìnrin kan wà tí mo mọ̀, ó wà láyé dìsìn. Wà láyé dìsìn. Ọkùnrin méjì ló ṣú lópó lẹ́yìn tọkọ ẹ̀ kú tán.
La ilaha illallah.
Ṣé wàá bójú mu kékeré máa sọ fún ọmọ ayé èsì pé tí ẹnìkan bá kú o, wọ́n máa ń sún wọn lópó, á máa wò pé tó make sense. Bẹ́ẹ̀ ó ń ṣẹlẹ̀ láyé ìgbà yẹn. Ń dàrú máwọn lójú lórí ẹ̀yà òní mo mú wá síbẹ̀ yẹn o.
Ẹ wò ó, kọ́nà kọ́kọ́ ẹ sáà ntẹ́mi ntọ́ máa ń yà mí lẹ́nu ni pé ṣé kéwú tá a ké làwọn pípù yìí náà ké sá? Ṣé n tí wọ́n fi kéwú ṣe làwọn eléyìí fi kéwú tí wọ́n ṣe yìí pẹ̀lú ìmọ̀ da ẹ̀sìn rú, ìmọ̀ fi òdo ṣe fáàrí yìí? Kí la lè ṣe báyìí?
Ṣẹ̀rí ṣèyí, ọ̀pọ̀lọpọ̀ wọn ló mú òótọ́. Bẹ́ẹ̀ láti torí pé wọ́n fẹ́ defend àfa àwọn olóṣùwọ̀n dé gbogbo bíbá yìí. Nǹkan tí ò dẹ̀ ṣe é defend lè fẹ́ máa defend, wọ́n mú òótọ́ wà láì.
You go explain tire ni.
Bẹ́ẹ̀ á ti wá gbọ́ Pé ojú tá a fa àwọn òun ní gbogbo ìtàn ṣe yẹn.
Ah, ẹnìkan ń pè, àmọ́ bóyá náà àwọn ọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀ lẹ́ni tó ń pè yìí, ara lélẹ̀ yìí ẹjẹ́ àkọ́kọ́ gbọ́nà. Ẹ barakallahu fikum, wa alaikum salam tó dáa kàtó àyàkùn làṣà. Naam, ẹ ti wà lórí ètò. Salamu alaikum. Hello, salamu alaikum. Ah, nẹ́tíwọ̀kì yín ò dáa. Ẹnìkan ti ń pè látẹ̀kan. Ah, kó tiẹ̀ jẹ́ kan náà àwọn dẹ̀dẹ̀ wù rẹ̀ kí gbogbo ayé rí i. Ẹ sànà firigu ó di firi jangan gbáà ni. Ìyẹn ni ìgbéraga òṣì náà ni ó mọ tó àṣírí yín síta. Ẹ ìmọ̀ yẹn á fi mọ̀ hàn yín. Àwa ní àyà Kùránì ẹyọ kan nínú àwọn shortest verses olódàrú mọ́ bàbá lọ́wọ́ yìí. Sanafirigu lakum with confidence. Ẹ ní ìtumọ̀. Ọkùnrin tó ń pè wá lemọ́lemọ́ yìí ní òtún gbé kọlù mọ́ yìí o. Àwọn dẹ̀dẹ̀ wù rẹ̀ alákọ̀ọ́rí tilẹ̀kùn mọ́ rí kò lè bóde. A challenge yín live. Ó yá, tẹ́yìn náà bá ṣe live yín, ẹ pè nọ́mbà mi kí n jọ yín bẹ̀. Ẹ̀yin báwo? Wọ́n dà pé lẹ́yìn kò láyè àti gbé kọ́ọ̀lù mọ́. Ẹ àwọn àmọ́ gbé kọ́ọ̀lù yín wọlé. Ọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀ tó bá wà ń bẹ̀, ẹ lọ drag wọn wá kán wá defend àfa wọn. Naam, bismillah. Wa aleykum salam tó lọ́rọ̀ káàtó. Naam. Ẹ ra sa o.
Ibrahim lórúkọ ẹni tó ń bá yín sọ̀rọ̀ sá.
Ẹ káàbọ̀. Náà ẹ bá wa dá sétò.
Ẹ jọ̀ọ́, ẹ dákun, mo fẹ́ gbà ní ìmọ̀ràn kan ni, ẹ jọ̀ọ́.
Ok, kẹ́ ẹ tó gbà wá mọ̀ràn, kẹ́ ẹ tó gbà wá mọ̀ràn, ẹ jọ ṣáàfà ni ẹ dáhùn, àbá yín jà, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, àbá yín jà. Ṣáàfà ni dẹ̀dẹ̀ wùrẹ̀ àbá àfà kọ́?
Ẹ fara balẹ̀.
Ẹ dáhùn tá a bí yín léèrè. Ẹ̀yin ọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀, ẹ ṣáà lè mọ, ẹ lè mọ constitution nuisance. Àwọn èèyàn ti ń pè wọlé tán, wọn bá wa lágídí. Ṣáàfà ni dẹ̀dẹ̀ wùrẹ̀ àbá àfà kọ́? Ẹ kọ́kọ́ ẹ dáhùn béèrè yẹn náà. Ẹ má worry, ẹ má worry. Ṣáàfà ni dẹ̀dẹ̀ wùrẹ̀ àbá àfà kọ́? Kò sí ní tó fẹ́ wọ́n fà máa lọ bẹ́ẹ̀ ṣe máa ṣẹ̀ sí nìyẹn. Ẹ̀yin tẹ̀ nítumọ̀ yìí, àwọn èèyàn ń pè wọlé, kò sí issue. Ìwọ fẹ́ gbà wá, gbà wọ́n mọ̀ràn, gbé mọ̀ràn báwo? Lọ gbà dẹ̀dẹ̀ wùrẹ́ mọ̀ràn kó yẹ fòdò òfò hàn mọ́. Ẹ̀yin tẹ̀ nítumọ̀ rárá yìí, mo fẹ́ gbà wọ́n mọ̀ràn, àwa jẹ́ family ẹ̀. Tún pè wọlé padà yín tá a bí ẹ náà lábí ẹ léèrè padà. Kọ́kọ́ dáhùn béèrè yẹn náà. Ṣáàfà ní dẹ̀dẹ̀ wùrẹ́? Ṣáàfà ní dẹ̀dẹ̀ wùrẹ́?
Èmi ò tẹ́rí ó ṣàfàní.
Tó o bá ti wá lè dáhùn yẹn, wàá máa lọ. Ṣe sùúrù. Tó o bá ti lè dáhùn yẹn, wàá máa lọ. Àwọn èèyàn ń pè ẹ, kò le tó bẹ́ẹ̀. Lọ bá dẹ̀dẹ̀ wùrẹ̀ sọ. Islam ò le tó bẹ́ẹ̀. Gaslighters, Islam ò le tó bẹ́ẹ̀. Ẹnìkan dẹ̀ ń ṣègbéraga orí burúkú, ó ń ba àdìsí ànábì, ó ń bá wọn sàbí ànábì. Kọba hakumullah, má block ẹ dànù kókó ń bí. Èyí tó bá tó bẹ́ẹ̀ nu yín, ẹja fìmọ̀ yẹn yanjú ẹ̀. Gọfalún gọfalún, Islam ò le tó bẹ́ẹ̀. Ọlọ́run dákun, má ṣe wá ń dẹ̀dẹ̀ wù rẹ̀. Àdánwò ní fáírọ̀sì yẹn. Ìlà dẹ̀dẹ̀ wù rẹ̀ àyà tí wọ́n yóò dà wíhà náà. Brother wa yóò connect. Mo fẹ́ gbà wọ́n mọ̀ràn, ò ní ìtumọ̀. Lọ gbá dẹ̀dẹ̀ wù rẹ̀ ọ̀gá yín mọ̀ràn, kó yé sọ òfò ọ̀rọ̀ káàkiri mọ́. Tí block ẹ̀ dànù. Tínú mi bá rọ̀, tí n bá ṣe program tán, wàá gbé ẹ sókè padà. Gọfalún gọfalún. Ah, o ò lè defend ẹni tó fẹ́ torí ẹ̀ ṣe pé kínní. Ṣé Islam rèé? Ṣé Islam? Christianity ni, Christianity ni. Èèyàn aláburú gbogbo yìí. Mò ń bọ̀, mò ń bọ̀. Ṣé Islam rèé? Christianity ni. Èèyàn aláburú, ọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀ burúkú yìí. Last chance ẹ lélẹ́yìí, bíbẹ̀ kọ́ máa block ẹ. Ṣáàfáà ní dẹ̀dẹ̀ wùrẹ̀? Ó yá, dá mi lóhùn, má lọ àìlẹ́kọ̀ọ́. Ṣáàfáà ní dẹ̀dẹ̀ wùrẹ̀? Ìwọ ni ó dá wa lóhùn, àti mọ ibi tó belong sí. Wọ́n bí yín ire kẹ́ ẹ̀ defend aláburú ọ̀gá yín. Ó yá, dáhùn, dáhùn, má worry, má worry. Ṣáàfáà ní dẹ̀dẹ̀ wùrẹ̀? Yes or no? Yes or no la bí ẹ léèrè. Ṣáàfáà ní dẹ̀dẹ̀ wùrẹ̀? Àní ẹ nítumọ̀. Mo ti block ẹ dànù. A ní ẹ ní ìtumọ̀ ẹyọ kan nú ayé sẹ̀. Tó bá mọ̀ pé mi ẹ gbé, wàá come out straight. Ṣáàfáà ní dẹ̀dẹ̀ wùrẹ̀? Yes or no? Wàá wá fún wa lẹ́rìí. Ìyẹn aláburú gbogbo yìí. Islam le tó báyìí, ẹnìkan dẹ̀ ó dẹ̀ lanu orí burúkú láti mọ̀ fáwọn sàbí ànábì táyín.
Ẹnìkan lanu lágbárí tiẹ̀, ó ń pa àwọn sàbí ànábì ń pèkúpè, ó ń tú àyà Kùránì tukutu, ó ń takò násù àsọ̀rí ẹ̀. Ẹ̀ ní tìjú ni ẹ̀yin paruparu jatijati. Tẹ́mi ẹ bá gbé mọ́ bọ̀ lókè, àgbà wọn nuisance ń bí báyìí. Tí n bá tó wá pé dẹ̀dẹ̀ wùrẹ̀ ló fẹ́ support, ìbéèrè tí màá bí ẹ nìyẹn. Ìyẹn tó ń bí ẹnu yẹn, ṣáàfà ni àfà ni, yáwó bí tó fi jẹ́ àfà gọ̀fàlùn. Ẹ nítumọ̀, mo ti búlọ̀kù ẹ dànù. A ní ẹ nítumọ̀ ẹyọ kan nínú ayé sẹ́yìn. Tó bá mọ̀ pé àfà ni dẹ̀dẹ̀ wùrẹ̀, join me sìn. It is very simple. Àbá yín jà, àdẹ̀ ní ṣùpẹ́ láàfà yín, kó má bẹ́ẹ̀ sìn jẹ́ mọ́ ni, kó má ba ìsìn jẹ́ mọ́. Ẹ̀yin játijàti, ẹ ní bọ́ síbi táwọn èèyàn bá ti ń ta yín láyà, ẹ wà lọ́mọ ẹ ṣe láìfù láàrin ara yín, ẹ mọ̀ bá àwọn èèyàn lórúkọ jẹ́, mọ̀ dírágì àwọn àfa aláfa, ẹ nítumọ̀. Naam, bismillah. Salamu alaikum.
Ayakunla Sheikh.
Naam, ẹ rà sá o.
Wa alaikum salam wa rahmatullah.
Naam, inú ń bí àwọn ọmọ dẹ̀dẹ̀ wúrẹ́ ní ṣáàfà ní dẹ̀dẹ̀ wúrẹ́.
Ustaz, jẹ́rí àwọn èèyàn yìí, wọn alákatakítí ni wọ́n ní. Òun sọ wípé ṣé Islam lélẹ̀?
Àwọn aláìní tìjú. Ẹ ṣé Islam lélẹ́yìí?
Òun lajúlẹ̀, wọ́n gbọ́ wọn.
Ẹ lẹ́nu ọmọ dẹ̀dẹ̀ wúrẹ́, àwọn aláburú gbogbo yìí. Ẹ
Wọ́n yí ọ̀rọ̀ Ọlọ́run ọba padà.
ẹ
Wọ́n sọ pé 95 ní kì í ṣe 950. Ìyẹn ò yẹ.
Àwọn aláìní tìjú.
Christianity lè ju.
Ẹ
Ṣẹ́rí ẹ Ustaz, Ọlọ́run bá ṣe fún yín. Ṣẹ́rí àwọn ìgbìyànjú yìí, kọ́lọ́run bá wa ṣe ní ìgbàlejò oríire fún yín láyé àti lọ́run.
Àmín ya Allah.
Ṣé ẹ ráwọn pípọ̀ yìí, nígbà tí àwọn Sufi tí wàrà àtàwọn Sufi náà pọ̀, wọ́n sọ àwọn àfa àwọn dọ́lọ́run, wọ́n ń ṣe gbàdúrà ṣe nígbà tí àwọn ọwọ́ dùn wọ́n ṣe nípa ìwó lọlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ní táwọn pípọ̀ yìí náà ní ìdí nìyẹn. Ọmọ náà, ọmọ náà, ọmọ náà, ọmọ náà nìyẹn máa ń rán sí
Ẹ wọ́n tiẹ̀ wọ́n gbàgbẹ̀rẹ̀ débẹ̀. Wọ́n gbàgbẹ̀rẹ̀ débẹ̀.
Torí wọ́n fẹ́ máa ẹ ok, ẹ̀yin náà wo ẹwúrọ́ ẹni tó pè nípa ọ̀rọ̀ Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ká ẹ wo níbi tí Islam dé sí, ká sì tó rẹ́nìkan tó yẹ pé wọn àti ìmọ̀rú injunction tí Islam fi sọ pé kán parọ́ ẹni bẹ́ẹ̀. So irú yẹn wà ńlẹ̀, ẹ̀ tẹ́kẹ̀ wọ́n wá tún wá fẹ́ mú da tó ti wà ńlẹ̀ rú. Àwọn nǹkan tó ti clear látọjọ́ tó ti pẹ́. Kékeré máa sọ pé ìjáàbù pé àṣà àwọn Lárúbáwá ni.
Inú ẹ̀ pò ní.
Kọ́lọ̀ kó dàbí kó ṣàánú wa o, kó bá wa burú gbogbo ẹ tó fẹ́ dẹ̀sí rú.
Àmín. Àmín.
Kó bá ń kọ́ lẹ́nu mọ́.
Àmín, àmín. Barakallahu fikum. Ẹ ṣeun, ẹ ṣeun. Àmín, àmín. Ẹ̀yin ọmọ dẹ̀dẹ̀ wúrẹ̀, ojú yín dà wà sàlám tó lọ́kàtà. Barakallahu fikum. Ẹ̀yin ọmọ dẹ̀dẹ̀ wúrẹ̀, níbo lẹ fojú sí? Naam.
Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Hayyakumullah. Ṣé dẹ̀dẹ̀ wúrẹ̀ ní àbí mùsùlùmí gidi?
Mùsùlùmí gidi làwọn.
Abáyín dúpẹ́ fọlọ́run.
Àwọn tẹ̀lé àwọn dẹ̀dẹ̀ wúrẹ̀.
Kí ni ká ṣe sọ́dọ̀ àwọn dẹ̀dẹ̀ wúrẹ̀ báyìí? Ìgbéraga, òdo, ìbá ẹ̀sìn jẹ́, gbogbo ẹ̀ ló papọ̀ sọ́dọ̀ wọn. Ìmọ̀ràn wo lẹ fẹ́ gbà àwọn mùsùlùmí?
Àwọn ìmọ̀ràn tá a fẹ́ gbà àwọn mùsùlùmí ni pé gbogbo àwọn tí màá gbogbo àyàn tó bá jẹ́rù nǹkan tó jí tí ń ṣerú nǹkan bẹ́ẹ̀, kí wọ́n jìnnà sí wọn.
Àgbọ́yé.
Wọ́n jìnnà sí wọn. Ọlọ́wọ́ bá ṣe ara fún iṣẹ́.
Àmín, àmín. Barakallahu fikum. Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ̀yin ọmọ dẹ̀dẹ̀ wúrẹ̀, ìgbà tá a bá lọ tán, òkè eléyìí náà fà ní ọlá ń bí wọn nú ìwọ wa pè wọlé ńgbà náà. Ìwọ tó bá gbà pa àfa nìyẹn, ẹ jọ gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tá a jọ wà lórí òdodo, ẹ jẹ́ káwọn wàá sàm tó làkàtù. Naam, naam, a wà pẹ̀lú yín sà. Naam, wa antum jazakumullahu khairan. Yes sir, ẹ kú gbìyànjú.
Ẹ ò mo send fídíò kan sí yín sìn.
Ẹ mo rí mi tí wò.
Ilé yẹn ni ọ̀rọ̀ mùdírù kan tó ń sọ nípa àrùngbọ̀n.
Ẹ kí ló ń sọ ń pẹ̀?
Ó sọ yìí pé rùgbọ̀n, wọ́n sọ yìí pé ìrùgbọ̀n, pé wọ́n lẹ́ni tí ó bá nírùgbọ̀n. Tẹ bá wo fídíò yẹn, mo bí ẹ̀ wó rí ni.
Àbí wọ́n lè má gbọ́.
Inú bí mi bí mo ṣe ń wo fídíò yẹn láìpẹ́.
Ẹ jẹ́ á play ẹ̀ fáwọn èèyàn ká gbọ́ ná.
Subhanallah.
Ẹ jẹ́ á play ẹ̀, ẹ jẹ́ á play, àmọ́ yanjú ẹ̀ náà ni. Tó lólódo lòun ni. Yóò lòun ò ṣe bẹ́ẹ̀ mọ́. Barakallahu fikum. Naam, ẹ jọ, ẹ̀yin kan ń janú ń bì báyìí náà. Ẹ̀yin ọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀ kan ń janú ń bì, kéde lè pè. Òjò pa bàtà yóò pa jẹun jẹun etí ẹ̀. Alẹ́ yẹn tí ẹ pè mí, ẹ ta mí láyà.
n tẹ̀ ń sọ ń pa ọ̀gá wa yìí ò kò rí bẹ́ẹ̀. Ẹ wá láyà rárá. Ó mọ̀ dáa fún fẹ́ẹ́nú àtòdó. Naam, ẹ ti wà lórí ètò, nẹ́tíwọ̀kì yín ò dáa. Ó mọ̀ dáa fún ìfẹ́nú àtòdó. Níbo lẹ rò bẹ́ẹ̀ fẹ́ gbégbà nílẹ̀ Yorùbá yìí? Oh, ó ti di gbére. Ẹnìkan ti sẹ́ǹdì fídíò kan sí mi sìn ká gbọ́.
Nàìjíríà yìí tó lè nísìnyí, irú àfa abẹnú mùsùlùmí àtàwọn tí wọ́n wà ń kọ̀rọ̀kọ̀rọ̀ tí wọ́n ń ṣe tí wọ́n ẹ̀ rí wọn, wọ́n kà kó gbọ̀njọ́ bíi kínní ni wọ́n á wí pé ẹ̀yìn irùngbọ̀n irùngbọ̀n.
Ah, ẹnìkan ló ń pè wáyé o. Àwọn bóyá wọn àwọn ọmọ dẹ̀dẹ̀ wù rẹ̀ ni kó mọ̀ la sá lọ. Màá àdírẹ́sì tó nírùngbọ̀n yẹn, má wọ̀rí. Fídíò ẹ̀ ti pọ̀ ńlẹ̀, àmọ́ bá àdírẹ́sì ẹ̀. Sọ àwọn míì wà tẹ́ pé tán bá ṣe tán bá kúrò láyé, wọ́n pè kankan ní kíni o, sọ́dákọ̀ tó ń járíyà fáwọn àfọ olóríire tí wọ́n bẹ̀sìn jẹ́. Àmọ́rú eléyìí sìn sẹ́yí àtúnjáríyà ní ó jẹ́ fún ẹ. Ẹ ní tìjú ni, ẹ mọ̀ dífẹ́ǹdì kíní yẹn. So níjọ́ tí ò bá sí ń bẹ̀ mọ́, tí gbogbo èèyàn bá ń wu jáde, ẹ rí i pé dojútì ni ó jẹ́ fún yín lẹ́yìn aláburú gbogbo yìí. Ẹ dẹ̀ dífẹ́ǹdì ẹ̀ náà wájú ọba dẹ́dà. Naam. Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Ṣé dẹ̀dẹ̀ wùrẹ̀ ní? Abáyín dúpẹ́ fọlọ́run o. Naam. Bismillah. Yes sir. Amin ya Allah, amin. Amin, amin. Ah, ọ̀dọ̀ yín yẹn ń hó. Ẹni tí ń pè látẹ̀ mò ń bọ̀. Ọ̀dọ̀ yín yẹn ń hó. Káàtì ẹ̀rọ ọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀ kan tó láyà. Wa alaikum salam tó lọ́rọ̀ káàtó. Ṣọ́mọ dẹ̀dẹ̀ wùrẹ̀ ní?
Náà àfáwọn dẹdẹ wo ẹ.
Ok, ṣọ́mọ Aha, ẹ jọ ẹ má ẹ̀yin tẹ́ ń pè lọ́wọ́ sí, ẹ ṣe sùúrù.
Ẹ máa kú iṣẹ́ náà.
Ẹ ṣe sùúrù. Ah, ṣé dẹ̀dẹ̀ ṣọ́ inú àwọn ọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀ lẹ wà àbí ẹ wà lójú ọ̀nà òdodo? Ẹ já mọ̀. Èwo lẹ́yìn ń bẹ̀?
Àlùjọ náà òdodo.
Ojú ọ̀nà òdodo lẹ wà. Ṣé tí àáfàá dẹ̀dẹ̀ wùrẹ̀ ń tù yìí ṣó bẹ́sìn lọ àbí ṣó dáa ká dákẹ́ lórí ẹ̀?
Dákẹ́, ẹ gbọ́dọ̀ dákẹ́ lórí ẹ o. Àbúrò lẹ́yìn kan náà tẹ́wọ̀n bá wa dìde mọ́ lórí náà ni.
Barakallahu fikum.
Àbẹ̀lẹ̀ ọ̀gá kan bá wa kún yín lọ́wọ́.
Ẹ àwọn ọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀ tẹ́ ẹ bá wa mọ̀, ẹ bá wa share life yìí sọ́dọ̀ wọn. Kán tiẹ̀ wá la àwa mùsùlùmí lójú. Kán wá púrúfù mímọ̀ yẹn. Subhanallah alazim. Ẹ̀yin èèyàn ṣe ti rí wọn. Ẹ ó yà pé kíní yín yẹn, ọ̀dọ̀ yín yẹn ń hó. Ah, mò ń bọ̀. Brother wa Yusuf, naam, à ń gbọ́ yín. Naam.
Ẹ jọ, ẹ bá wa tó challenge sí wọn. Kó ṣe ẹ̀ jáde.
A ti ń tú ẹ̀ tipẹ́, ṣèbí kọ́ọ̀lù la ní kán pè wọlé tán lè pè wọlé yìí. Ẹ fẹ́ pa nìyẹn. Ṣe mirathul gharqa wal mafqud òun lẹ fẹ́ kó yanjú àbí? Àbí kó lọ mọ́ yanjú? Ẹ àbí gọ̀rọ̀ wáìnì? Ṣé gọ̀rọ̀ wáìnì ló lè yanjú? Ṣé ẹni tí àyà Kùránì sànà fúrigù? Ẹ wò, ẹ má dára yín láàmú aláàjì, barakallahu fikum. Náà ẹ jọ àwa tá à ń pè ẹja ṣe sùúrù náà. Ẹ̀yin ọmọ dẹ̀dẹ̀ wù rẹ̀, àwa ń bi yín léèrè ń sìn, kí ni problem yín? Adúrà àwa táwọn wò mí lọ́wọ́ báyìí, wàlọ́ọ̀hì, ẹ á rí àwọn bíi kan méjì tínú ọmọ bí báyìí tí ó mọ ṣépè, ó lè máa ṣépè fún rẹ̀ nú, àbí kó ti kọ́ sí comment section kémi tiẹ̀ mọ́ rí. Tó wá mọ̀ pé orí òdodo ló wà, tó dẹ̀ mọ̀ pé tó ń ṣe yẹn, tó bá déwájú ọba adẹ́dà, ó lè defend ẹ̀. Wàláhì pé wọlé ń sìn. Káwá ní kí ìbínú Ọlọ́run kó bọ́ ọba adẹ́dà, kó bá ẹni tí bá ń bẹ̀ ẹ̀sìn ọba adẹ́dà jẹ́, astaghfirullah, kí ìbínú Ọlọ́run kó bá ẹni tí bá ń ba ẹ̀sìn ọba adẹ́dà Allah subhanahu wa ta'ala kó bẹ́ẹ̀ nìyẹn. Wọn ẹ tó bẹ́ẹ̀. Ẹ̀yin náà mọ àwọn ọ̀gá yín, ẹ mọ àwọn tẹ́lẹ̀ jọmọ́ ṣe jákujàku. Wa alaikum salam tó lọ́wọ́ rakatu, hayyakumullah. Naam. Naam, barakallahu fikum, tafaddalu. Ẹ ra sa o. Àmín.
Lẹ̀lẹ̀ wa ń bú àwọn àfa wa báyìí, só yẹ kẹ́ ẹ máa bá àwọn àfa wa?
Èyà àwọn àfáà yín náà ń bẹ̀sìn jẹ́, wọ́n sì ń bú sáábẹ̀.
Ẹ máa sọ̀rọ̀ sáwọn Yorùbá level. Wọ́n bú àwọn sàhábà nàbì, wọ́n bú àwọn tó jẹ́ pé wọ́n ṣiṣẹ́ rí.
Ó ní wọ́n ṣe nǹkan kan, ó ní wọ́n ṣe nǹkan kan tí àpẹlẹbẹ pẹlẹbẹ.
Ẹ tún wá wò.
Mumu man.
Bọ́pọ̀lọpọ̀ bá wà lọ kéwú lọ́dọ̀ wọn.
Wàláì làzim, ètò pọ̀jù náà ni kíbúrì yahoo, kíbúrì yahoo, ìgbéraga.
Lórí òdo.
Lórí
Irọ́ lásán, òdo level.
Kọ́ máa sọ pé
Irọ́ lásán, dẹ̀dẹ̀wùrẹ̀ level ẹ.
Ta ni Ìmáàmù Málíkì?
Inú bu dẹ́yìn. Kò gbọ́ Lárúbáwá, kò gbọ́ dáadáa, kò gbọ́ jìdòjìdò dáadáa. Gọ́fàl. Ẹ ṣeun jàre.
Àwọn tó gbọ́ Lárúbáwá jìndò nìyẹn náà. Àwọn yẹn gbọ́ Lárúbáwá jìndò.
Jíndò jíndò.
Tó jẹ́ wọ́n tó wà dẹ́ni
Náà barakallahu fikum. Ẹ no, ẹ̀yin tẹ́mi rí ni pé ẹ̀yin ọmọ dẹ̀dẹ̀ rẹ̀ tó ẹ kọ́ lórí WhatsApp. Mò ń gbọ́ yín bàbá. Àwọn ọmọ dẹ̀dẹ̀ rẹ̀ mò ń rí.
Ó yẹ wọ́n lápẹ̀lẹ́, àwọn ló yẹ kó lápẹ̀lẹ́ jù gbogbo ayé ọ̀run yẹn kó máa dọ̀ wọn.
Àmọ́ bóyá ọmọ dẹ̀dẹ̀ rẹ̀ ló ń pè yìí, ẹja sáré gbé ẹjọ́. Àwọn tá a bá ti ń pè 2 2 minutes àbí 1 1 minute, maximum ní 2 minutes ẹjọ́. Àti ọmọ dẹ̀dẹ̀ rẹ̀ kan tó pè àti gba call nísìnyí more than five. Ọmọ dẹ̀dẹ̀ rẹ̀ kan kò tí ì join. Ẹ wà lọ, ẹ wà mọ wo fídíò lẹ́yìn mọ́ wá ṣe pé wọ́n fi ṣe yín ni. Kí lẹ sọ yìí? Hello. Naam, hayakumullah.
Hello.
Naam, hayakumullah.
Olódò ayé àtọ̀hún. And this is the debate tó wà nílẹ̀ tẹ́lẹ̀, ó tí àdírẹ́sì ẹ̀.
Ok, ṣe sùúrù, ṣe sùúrù. Ṣọmọ ọmọ dẹ̀dẹ̀wùrẹ̀ ní ẹ wá ṣe sùúrù, ẹ má gbà rọ̀. Ṣáàfà ni dẹ̀dẹ̀wùrẹ̀ ọ̀gá yín? Ṣe sùúrù ní tẹ́ ẹ mọ̀ nìyẹn. Ṣáàfà ni dẹ̀dẹ̀wùrẹ̀ ọ̀gá yín? Ẹ̀yin ẹ̀ ṣe ti ń gbọ́, ṣe ti ń gbọ́ nọ́mbà ẹ̀rẹ̀, ṣe ti ń gbọ́. Ṣáàfà ni dẹ̀dẹ̀wùrẹ̀ ọ̀gá yín? Ìwọ kan dáhùn yes or no, mi ní mímọ̀ ọmọlé kéwù ni mí. Ṣáàfà ni dẹ̀dẹ̀wùrẹ̀ ọ̀gá yín? Ṣá ìwọ kan dáhùn yes or no, àwa làwọn fẹ́ bi ẹ́ léèrè béèrè. Ṣáàfà ni dẹ̀dẹ̀wùrẹ̀ ọ̀gá yín? Can you see? Ẹ lẹ̀ ṣe bẹ́ẹ̀ mọ́. Ó yá, ṣáàfà ni? Ṣáàfà ni dẹ̀dẹ̀? O ti mọ ẹni tí mò ń pè bẹ́ẹ̀, tó bá tó bẹ́ẹ̀ defend ẹ̀. Ṣáàfà ni dẹ̀dẹ̀wùrẹ̀ ọ̀gá yín? Ẹ Ọlọ́run ní jí o mọ̀ máa lọ, ọkàn yìí ò ní balẹ̀ lẹ́yìn aláburú gbogbo yìí. Èyí tán bá bí irẹ́nu yín pè wọlé ńsìn, ṣáàfà ni jájọ defend ẹ̀. Ẹ ní tìjú rárá ni, àfi bí ọmọ gànfẹ́ wàá lò ṣe bẹ́ẹ̀ mọ́. Mo tún ti gbé kọ́ ẹ̀. Ṣáàfà ni dẹ̀dẹ̀wùrẹ̀ ọ̀gá yín? Ọ̀gá yín yẹn náà ló ń wò lójú screen yẹn. Ṣáàfà ni? Ṣáàfà ni? Ṣebí wọ́n ló ń ṣépè, wọ́n ló ń bèèbù ní tí mo bí ẹ̀ ò tí ì lè o ní láti bí mí yẹn. Ṣáàfà ni dẹ̀dẹ̀wùrẹ̀ ọ̀gá yín? Yes or no? Ọ̀gá ẹ̀ tó mọ̀ náà ni. Ṣe bóun wo program lọ́wọ́ báyìí? Ọ̀gá ẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ mi lójú screen yẹn náà ni mò ń béèrè lọ́wọ́ ẹ̀. Ọ̀gá ẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ mi lójú screen, ṣáàfà ni àbólódo? O ní tó fẹ́ ọ́fà, mo ti já ẹ dànù. Ẹ nítumọ̀ kankan nu ayé. Èyí tán bá bí irenu yín sẹ̀, gbogbo òfò orí burúkú òdo tó ń tu ìwádìí fẹ́ǹdì ẹ̀. Tabban lil jahli wal hawa. Ẹ̀yin rà dáradá yìí kàyí, àwọn èèyàn ń pè wọlé, wọ́n ń lu ẹ̀kọ́ bí ọmọ ọ̀tá iṣá ni. Wa aleykum salam. Ìwọ tán bá bí ẹrẹ o, ọmọ dẹ̀dẹ̀ wùrẹ́ ní ẹ pè wọlé. Innal hadida bil hadidi yuflahu. Ẹ̀yin játijàti náà ẹ kò tó bẹ́ẹ̀ tọ́lé abáwò ìyẹn wà tó fẹ́ jẹ ní jàre. Ìwọ mùgọ́ fàlì yẹn máa búlọ́ọ̀kù ẹ̀ dànù. Tọ́lé àwọn tó fẹ́ jẹ́ ń tiẹ̀ ni kò nítumọ̀ ẹ̀fọ́nlẹ̀ gbẹ̀yìn ọmọ dẹ̀dẹ̀ wùrẹ́ burúkú yẹn máa búlọ́ọ̀kù yín dànù. Tí àfààní dẹ̀dẹ̀ wùrẹ́ oníkìjẹ́ mọ́ dárúkọ àbúrò ẹ̀ dàrú òmẹ́ntàn sọ ni gọ́fàlì òun ló wà lẹ́gbẹ̀ẹ́ mi yẹn. Ṣáàfààní wà ló ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ kàn wá yá aládánwò ni. À ń sọ pé tẹ́mi ẹ bá gbé e, tó bá ti ń bí ẹ pé ṣé àfààní, wàá sọ pé àfààní, á wà jọ wọnú mímọ̀ yẹn. Ìkẹ́ mọ́ ṣe bí ọmọ gànfẹ́ yẹn, kò sáyè, kò sáyè. Ẹ yà mọ́, ẹ mọ́ bínú, ẹ mọ́ jakoro, wọn sì bí yín rékẹ́ ní tàǹsọ̀ rí bẹ́ẹ̀. Èyí tó bá tó bẹ́ẹ̀ nu kó jáde. Èyí táwa ń sọ yìí pé odó lọkùnrin yìí ń fọ́n ká àtàìmọ̀ kan àti ìbalẹ̀ Ọlọ́run jẹ́. Tó bá mọ̀ pé kò rí bẹ́ẹ̀, wá tán wá láyà. Ní táwa ń sọ yìí sí, ó dá wa lójú, ìmọ̀ sí ni. Ẹ̀yin játijàti tọ́lé àwọn onítùmọ̀ ẹ fílẹ̀, ẹjọ́ máa jẹ, ẹjọ́ máa jẹ, ẹjọ́ máa jẹ búrẹ́dì tiẹ̀ ń Cairo. Wọ́n ti mọ̀ pé ó tó bẹ́ẹ̀, tẹ́mi ẹ gbé e, wàá dá sí i. Náà ọmọ dẹ̀dẹ̀ wùrẹ́ mo nídìí báyìí. Wa aleykum salaam tó lọ́rọ̀ káàtó.
Wa aleykum salam.
Ẹ dákun, ọmọ dẹ̀dẹ̀wẹ̀ tó bá pè wọlé, ẹ bá fún wọn ní farabalẹ̀, ẹ bá bí wọn láwọn béèrè kan.
Naam. Ẹ Ẹ wọn fẹ́ dáhùn béèrè náà ni, ẹ wo bẹ́ẹ̀ lè ṣe ń dá sí rough. Naam.
So kí wọ́n lè ráyè dáhùn rẹ̀, kí wọ́n lè mọ̀ pé àwọn òbí táwọn fẹ́ sá sí. Ẹ bá bí wọ́n pé ìyá wa Aisha lọ́dọ̀ Ọlọ́run, ta ni ìyá wa Aisha? Sẹ́ni ìkẹ́ Ọlọ́run ni àbẹ̀nàbí ní Ọlọ́run?
Ká tún béèrè yẹn náà lọ́wọ́ wọn.
Ẹ bá wọn bí wọ́n.
Ok.
Ṣe ẹ gẹ́gẹ́ nísìn?
Àgbọ́yé.
Wọ́n pé Ọlọ́run máa ń sọ̀rọ̀ àbọ̀ Ọlọ́run yẹn sọ̀rọ̀?
Àgbọ́yé.
Lára àwọn tó wà nítorí ẹ̀ka yẹn ni o.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ẹ bá wọn pé ẹ sárábì kẹ lárúbáwá Ọlọ́run fi sọ Kùránì kalẹ̀.
Àgbọ́yé.
Sànàbì kún sánmà lọ.
Ṣé Felix náà ló wà nù kòtò? Ṣé Felix ló wà nù kòtò? Ẹ̀yin ọmọ dẹ̀dẹ̀, ṣé ẹ rí gbogbo àwọn ọmọ ìyá tá a bá ń ṣe live, bí ẹ ṣe máa challenge wọn ta gbangba rèé. Ẹ wàá pè wọlé mọ́ wá constitute nuisance. Ẹ̀yin kìíní kan, ẹ̀yin ta ló ń dá ó, ta ló ń mọ́ dẹ̀dẹ̀ wúrẹ̀? Ẹ̀yin aláburú gbogbo yìí, everybody ti mọ̀. Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh, hayyakum Allah wa bayyakum.
Assalamu alaikum.
Wa aleykum salam, à ń gbọ́ yín o. Naam.
Ẹ̀rọ Sheikh, ẹ kú gbìyànjú.
Akramakumullah, naam.
Aláwọ̀ túbọ̀ máa kún yín.
Àmín.
Aláwọ̀ túbọ̀ máa kún yín lọ́wọ́.
Àmín, àmín.
À ń gbádùn yín dáadáa. Àwọn dẹ̀dẹ̀rù ẹ̀ wọ́n ti kó sí wàhálà báyìí.
Barakallahu fikum. Wàhálà gidi, wàhálà. Bọ́ ṣe ń defend ọ̀gá wọn ni wàhálà míì tún ń ṣẹlẹ̀ sí wọn. Wọ́n ń bọ́, wọ́n ń kó inú àdánwò kan, wọ́n tún bọ́ sí míì bíi mẹ́jọ tún ti wà nílẹ̀ fún yín báyìí. Àmọ́ sí láwẹ́láwẹ́ ni live náà ní ti mọ challenge yín tó torí ẹ mọ bàbá, torí ìtẹ̀yìn ọmọ dẹ̀dẹ̀ wẹ̀rẹ̀ mo fi ń fi pósà yẹn síta. Agbogbo àyà ń bọ̀, ìwọ ti lọ wo tíra yín tó fẹ́ fi defend àfáàyín, wàá máa wá kó bọ̀ lójú gbangba tó bá ní sẹ̀sìn lẹ́yìn aláburú gbogbo. Barakallahu fikum.
Wọ́n lè jáde, wọ́n lè jáde. Ẹ wà
Alákọ̀ọ́rí ẹ alákọ̀ọ́rí ẹ wọn àmọ́ sọ pé àdìsí kan dọ̀ yìí fù, ta ló dọ̀ afẹ́ ó di dẹ̀dẹ̀ wù rẹ̀. Barakallahu fikum, hayakumullahu fikum, barakallahu. Ẹ ṣeun, ẹ ṣeun jàre. Ọ̀rọ̀ ẹ̀sìn tiwa kì í ṣàwàdà, kẹ́ ẹ lọ sin mẹ̀dọ̀. Ẹ̀yìn o fẹ́ sọ̀rọ̀ àdìsí ni o fẹ́ sọ̀rọ̀ anything tó bá fẹ́ sọ nú ẹ̀sìn, wàá mẹ́rin ẹ̀ dání. Òfò odò yìí ti tó gẹ́. Over 2 hours ni mo ti ń pariwo ń sìn. Ẹ wá defend dẹ̀dẹ̀ wù rẹ̀, kò sẹ́ni tó lè jáde. Àṣẹ ẹ̀ tiẹ̀ le, àṣẹ ẹ̀ tiẹ̀ tó ń tẹ̀ ń pera yín, àṣẹ agbájá lásán lẹ ní èpè ìbanilórúkọ jẹ́. Tani bàbá jẹ́? Ẹ̀yin ọmọ kìnìkan, ẹ̀yin kìnìkan wá ń bí àwọn oníbẹ̀ gbárọ̀ torí àwa kì í ṣe lẹ́dẹ̀. Èyí tó ń comment síbẹ̀ yẹn, nọ́mbà mi wà mẹ́, mo ti pin ẹ̀ síbẹ̀. Má pè mí lẹ́yìn program. Tó bá fẹ́ pè mí lẹ́yìn program, tó bá ti mọ̀ pé program tó ń wò, tó bá padà mọ́ wò mí, torí pé kì í ṣe live mọ́, ẹ̀hẹ́n, níjọ́ míì wàá mọ̀ wá fetí lẹ́kọ̀ọ́. Tó bá ti pa ti ju challenge yẹn síta, ìmíì tún bọ̀ lọ́túnla àbọ̀là náà kọ́lọ̀ jáde kó di wa re. Èyí tí fídíò ọdún sẹ́ni sí mi á tún wá àdírẹ́sì ẹ̀ bíi mẹ́jọ ti wà lé already. Àmọ́ wá sí láwẹ́láwẹ́, a ní báyìí ṣe debate mọ́ torí pé ẹ̀ nítumọ̀. Ẹ wàá jáde sójú gbogbo ayé, àwa àti yín lájọ máa béèrè wa, á máa béèrè wa ń béèrè pé ṣé ń tọ́ga yín tú yìí, ṣé wù dẹ̀dẹ̀wù rẹ̀ ṣó lọ dẹ̀dẹ̀wù rẹ̀ kì í ṣe èbú náà. Ok, mò ń bọ̀, ẹ jẹ́ tuntun fídíò yẹn gbé wá. Ẹ ti ní dẹ̀dẹ̀wù rẹ̀ kì í ṣe èbú, kí ni wàhálà yín sìn? Ẹ̀yin aláburú gbogbo yìí, kì í ṣe èbú. Let's go, enjoy it while it lasts. Dẹ̀dẹ̀wù rẹ̀ kì í ṣe èbú, ẹ jẹ́ ń gbé wá. Bismillah. Ṣé lálá burú nìyí ni? Àwa náà ti ready, a ti ready yín lẹ̀.
Amru bin Lasi, ẹ gbọ́, àti Abu Musa al-Ashari tó yà sí pé òun ni ó tutù, òun náà sì ń wá nǹkan kan, onítàn máa sí nǹkan kan. Òun pẹ̀lú Amru bin Lasi wá pàdé ní kọ̀rọ̀ kan tó pàdé gbangba.
Ala kulli kulli min Aliyin wa Muawiyah
Nǹkan tá a ṣe ni pé Abu Musa al-Ashari, òun Amru bin Lasi, òun ó yọ Muawiya o, tóun wá aṣojú ọ̀gá àwọn, ìwọ náà yọ ọ̀gá rẹ̀ tọ̀hún dẹdẹwúrẹ̀, tọ̀hún dẹdẹwúrẹ̀, tọ̀hún dẹdẹwúrẹ̀. Lọ́nà bá kó sí ní
Ọwọ́.
Ẹni tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé Sayyidina Ali kò fi bẹ́ẹ̀ mètè Kò mọ ète. Àìmètè yẹn ó àfẹ́tì rẹ̀ ní wákàtí sọ̀fẹ́yìn. Ibi tó bá ń lọ lòun lọ, kò mọ báyìí báyìí. Bọ̀tà Amru bun Làásì dáhíyà, àwọn tó ń pè ní dáhíyà làwọn eléte, àwọn tí wọ́n láwọn gbọ́nú gbọ́n lóde. Bọ̀tà Amru bun Làásì dáhíyà, àwọn tó ń pè ní dáhíyà làwọn eléte, àwọn tí wọ́n láwọn gbọ́nú gbọ́n lóde. Bọ̀tà Amru bun Làásì dáhíyà, àwọn tó ń pè ní dáhíyà làwọn eléte, àwọn tí wọ́n láwọn gbọ́nú gbọ́n lóde. Abu Amru bun Làásì ẹ gbọ́.
Ọkàn constitute nuisance sí comment section bẹ́ẹ̀ yẹn. Oníwọ̀ Ṣùwáìbù kò pé ó kò kọ́ wọlé o, ó ní gbé kọ́ọ̀lù, ó ò pè mí náà. Náà bismillah. Wa alaikum salam tó rà sẹ́yìn lọ́mọ dẹ̀dẹ̀ wùrẹ̀ tó ń kọ́mẹ̀ntì látẹ̀kan sẹ́yìn ní sà. Yéè, kò sẹ́ni tó fẹ́ kí orí ibú mọ́ rẹ̀, abáyín dúpẹ́ fọlọ́run. Bismillah sà. Àmì o, àmì o, abáyín dúpẹ́ o. Ìkan ń janú bẹ̀ látàárọ̀ kó pé o. Ẹ kí ló wá dé tá pé ẹnu nìkan náà máa ń jà kiri, àtẹ̀ébú àtẹ̀pè, kí lẹ rí sí i? Kí ló fà á? Subhanallah alazim. Kí ló wá ló dé? Kí ló dé tán wá ya aládánwò báyìí náà? Kí ló dé? Kí náà fẹ́ gbà ń bẹ̀? Ìyá Ọlọ́run, ẹ jọ̀ọ́, gbogbo àwọn tó àwọn fámìlì yín, àwọn tẹ́yìn náà bá mọ̀, ẹ máa ṣàlàyé fún wọn o. Dẹ̀dẹ̀wùrẹ̀ fáírọ̀sì ti wà ń ta o, kò sí lóògùn. Orí burúkú ni, orí burúkú nígbẹ̀yìn ẹ o, àti bínú Allah subhanahu wa ta'ala. Ọlọ́run níjà forí kò o. So bó ṣe jẹ́ nìyẹn. Barakallahu fikum. Naam. Ń pè èmi ò fẹ́ nínú ayé mi, èmi ò fẹ́ nínú ayé mi, àrùn virus dẹ̀dẹ̀wùrẹ́nism, èmi ò fẹ́ nínú ayé. Ẹ̀rí pójú tì yín, àwa bíi 200 and plus ń wo live program lọ́wọ́ báyìí, kò lè burú títí ká mọ̀ ní dẹ̀dẹ̀wùrẹ́ 20. Ẹ mọ̀ jápamọ́ nínú ọmọ bí yín, bọ́rọ̀ yín ó ṣe rí lálùkìyàmọ̀ nìyẹn. Ẹ̀sìn táyé rè lẹ́ẹ̀lẹ́sẹ̀ yìí. Ò bá jáde kó o sọ pásùbà àdí mẹ́rin fún wa lóòótọ́, ò bá jáde kó o sọ ẹ tó dọ̀ áfà àdìsí èjì yàwó Aisha, káwá béèrè pé èjì wo náà fẹ́ ya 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 ẹ̀. Ìwọ tó ní kò rí bẹ́ẹ̀, àbó ò kà tán. À ń sọ̀rọ̀ marriage 1400 and something years ago. Ẹ̀yin aláburú gbogbo yìí, káwọn àárọ̀ ọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀ kan ó rọ̀ǹgì náà látàárọ̀. Wa alaikum salam tó lọ́ra kàtó, hayakumullah. Níbo lẹ lọ káwọn ọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀ pamọ́ sí náà? Níbo lẹ kó wọn pamọ́ sí?
Mo ní kì í so ustaz, kì í so nìkan náà, ìkan náà.
Ẹ̀yin bo lẹ lọ káwọn ọmọ yẹn pamọ́ sí iná? Àgbọ̀yìn mọ́ o. Ẹ̀yin kan ń pè direct, a ti fi instruction síbẹ̀, WhatsApp only, WhatsApp only, kò ní connect. Ẹ̀yin ọmọ dẹ̀dẹ̀ wù rẹ̀, WhatsApp náà ní ẹ pè náà. Ẹ ṣíà rẹ̀ fáwọn ọmọ dẹ̀dẹ̀ wù rẹ̀ tẹ́ ẹ bá mọ̀. Òdodo kì í gbọ̀n lóhùn, òdodo kì í dẹ̀ sá. Then for your information, máàdù làárọ̀ bí òun wa ń ṣẹ́ tà ń ṣe yìí, ẹ̀sìn Ọlọ́run là ń defend. Ẹ kó sì lọ. Ẹ wọ́n bú Mùdírù, àwọn ta Mùdírù, Mùdírù ń bẹ̀sìn jẹ́ náà. You want us to keep quiet, innit? Ẹ serious, ẹ serious. Àwa 256, 256, kó máa sọ ọmọ dẹ̀dẹ̀ wúrẹ́ ẹyọ kan, wàlà wáhìdà minkum, kẹ́ẹ̀tì ẹ̀ wá jáde pé ẹ̀hẹ́n, àwa defend àfa wa báyìí. Kí n rí energy yín yẹn, energy tẹ́ fi mọ́ kọ orí burúkú tẹ́ mọ́ ṣépè fáwọn èèyàn yẹn, energy tẹ́ fi mọ́ láyà láti bà àwọn èèyàn lórúkọ jẹ́ yẹn, torí pé òdodo yẹn jó yín lára. Ẹ bá gbé pàdé mi bì, ẹ bá gbé pàdé wa. Èyí tó bá ti tó bẹ́ẹ̀ nu yín, ó yá. You want me to share my number here, but ìwọ ni ó pé WhatsApp, fi nọ́mbà ẹ síbẹ̀, má bẹ́ẹ̀ delete ẹ padà. Onírọ̀ òfò, ẹ kàn rò bóyá kẹ̀kẹ́ mọ́ jánu kiri online. Olóhùn fẹ́ pè wọlé látàárọ̀, wá tiẹ̀ pè wọlé náà. Ìwọ tó o bá lè defend dẹ̀dẹ̀ wùrẹ̀ lálẹ́ yìí, wá tiẹ̀ ló ṣe bẹ́ẹ̀ mọ́, wàá ló ṣe bẹ́ẹ̀ mọ́.
Naam, a ní pẹ́ pajú ètò dé, 10 minutes péré lókùtà ní. Salamu alaikum.
Ẹ má bínú jàre, ustaz.
Naam, hayakumullah.
Náà bẹ́ẹ̀ tó sí bẹ́ẹ̀ tọ́jú ọmọ lẹ́yìn rẹ̀.
Ẹ̀hẹ́.
Ìgbà tó ń kó àsàlátù jọ ní tiẹ̀, ó mú àwọn obìnrin olóbìn, yóò ní wọ́n máa mú pure water wá.
Can you imagine?
Wọ́n dà sínú òkè, wọ́n bá dà sínú òkè tán, tí wọ́n bá gbà padà, wọ́n máa gba bí owó lọ́wọ́ wọn tí wọ́n fi gbà padà. Òun tiẹ̀ ó kọ tá a fún òun ni lẹ́sánù lè kálíbù lòun tiẹ̀. Tẹ́lẹ̀ pé tí ànábì bá sọ̀rọ̀ kan pé báyìí báyìí báyìí, òun tiẹ̀ ọ̀nà bí ó sì dàlúrú pẹ̀lú àwọn ọ̀rọ̀ bú ìní bẹ̀lẹ́nu ẹ̀.
Ìyá.
Ó sáà ọlọ́sàn iná.
Barakallahu fikum. Ẹ má dákẹ́ o. Sóyè ànábì ní baligu anni walau aya. Gbogbo àwọn tẹ́yìn náà bá mọ̀, ẹ má ṣàlàyé aburú àwọn dẹ̀dẹ̀ wùrẹ̀ yìí. Sọ aláburú ni wọ́n o.
Ṣe rí àwọn ìyá wa tọ́pọ̀lọpọ̀ wọn ń lo àwọn àsàlátù wọn àtàwọn nǹkan nǹkan, àfi kó kálukú bá àwọn ìyá yẹn mú kó bá wọn sòdodo ọ̀rọ̀.
Ẹ ṣeun. Ẹ já gbé pé ọmọ ìyá wa yìí. Barakallahu fikum. Ẹ já gbé pé ọmọ ìyá wa yìí. Ó kù 10 minutes tá a fẹ́ lò. Tá a bá rí dẹ̀dẹ̀ wùrẹ̀ tó lè tẹ́rí sí i, tí dẹ̀dẹ̀ wùrẹ̀ bá wá, a lè extend the time tá a fẹ́ lò, torí àwa ti parí gbogbo ohun tá a fẹ́ kí àsùbà ló kù tá à ń retí. Naam, ẹ kalẹ́ o. Wa aleykum salam tó lọ́rọ̀ kàtó. Ṣé dẹ̀dẹ̀ ṣé náà àwọn ọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀ lẹ́wà?
Àwùjọ mi dá ìbílẹ̀ ṣe.
Ah, ah, kí ni tó ní kálukú fẹ́ kí orí ibú mọ́ rẹ̀ báyìí? Abáyín dúpẹ́ o. Ọlọ́run má ṣe wá lórí burúkú tí ó máa takò ẹ̀sìn. Adúpẹ́ fọlọ́run. Naam, ẹnì sọ́lẹ̀.
Ẹ jọ̀ọ́, nípa ọ̀rọ̀ kan tá a gbọ́ lórí lecture àwọn afáwà kan.
Naam.
Kí ni ẹ̀san pé ẹnìkan ẹni tó jẹ́ àmírù ìmúmìnì Nàìjíríà tó bá kéde oṣù, tẹ́nìkan wá sọ púpọ̀ pọ̀, kí ni ìdájọ́ ẹ̀?
Ẹ bá yín Facebook yín yẹn lẹ̀. Ṣé ẹ rí i, kò sẹ́ni tí ó ṣerú ẹ̀ àfọlódo abẹ̀sìnjẹ́ tó kàn ń wá attention. Ṣótiyé? So ẹnìkan ò dẹ̀ ní tẹ̀lé jọ ẹni àánú, ẹni òfò bíi tiẹ̀. Aha, kò dàrú rárá. Sórí bí mo ṣe ń sọ yìí, tínú bá ń bí wọ kan tó bá mọ̀ pé alẹ́ mọ́jú àwẹ̀ ẹ lẹ̀ bí dẹ̀dẹ̀ wùrẹ́ ṣe ń dálẹ̀ yẹn, pèsè pé wọlé àbí ó já ṣe debate lórí ẹ̀. So ẹ má wulẹ̀ dára yín láàmú. Ẹni àánú ni ẹni tó bá ṣerú ẹ̀, ẹni àánú olódo akúrí iná máa ń perú wọn nù sẹ̀ríà. So bó ṣe jẹ́ nìyẹn. Barakallahu fikum. Kọ́ọ̀lù rẹ láti Ghana. Salamu alaikum. Abba Mugira, salamu alaikum. Ẹ̀yà kọ́ọ̀nù yẹn ti kọ́ọ̀tì láti Ghana. Òkìkí dẹ̀dẹ̀ wùrẹ́ inú tá a máa ń sọ nìyẹn. Ó di celebrity lórí ìbàjẹ́ náà. Wàhálà salam tó rakàtò, hayakumullah. Nọ́mbà Ghana màríkẹ́ bóò ni ṣe ẹ ń gbúrò dẹ̀dẹ̀ wùrẹ́ dọ́dọ̀ yín bẹ̀ yẹn? Subhanallah. Ah ah. Kí ni ká ṣe báyìí? Kí ni ká ṣe báyìí? Àmín o, àmín o, àmín o, àmín. Ẹ ṣeun.
Ṣebí ẹnu wọn ni gbólóhùn dẹ̀dẹ̀ rẹ ti jáde.
Ẹ nà àwa pè bẹ́ẹ̀ sí i, wọ́n ń ká wọn lára. Ẹ nà àwọn mú akẹ́. Àmín. Àdó àti kò dẹ, iṣẹ́ kíṣẹ́ ló máa ń ṣe, iṣẹ́ kíṣẹ́ ni. Barakallahu fikum, barakallahu fikum. Nígbà tó jàdó sí lákòókò bọ́ọ̀tà wa complain ni o, àmọ́ nígbà tí tọ̀hún sọ pé òun ti kọ́rọ̀ òun jẹ, ah, àdúpẹ́ fọlọ́run. Àmín, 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 àmín. Àná barakallahu fikum. Ẹ ṣeun. Náà ṣe rí i ntí ẹ̀yin èèyàn àwa máa ń sọ ìta gbangba la dẹ̀ ti ń sọ yìí, lẹ́yìn kan máa ṣépè online ṣẹ́ àti kan máa ṣe rubbish yẹn, kò sí nǹkan kan tí wọ́n lè offer. Ẹ̀wọ̀n tó lè kọ sí bíbáyìí, anonymous participant, kò lè gbórúkọ ẹ̀ gangan síbẹ̀ nínú àwọn ẹni àdánù tán tẹ̀lé dẹ̀dẹ̀ wò rẹ̀ ni. Ó lọ́lọ́run ló máa ba tòun jẹ́ lódidi, bó ṣe kọ́ síbẹ̀ náà nìyẹn o. Ọlọ́run ló máa ba tòun jẹ́ lódidi, àlùbáríkà kìíní kan ó kọ́ síbẹ̀. Eléyìí náà ni ó ní ṣe bí àwọn kan ló kọ́ kìíní kan nǹkan mọ̀ nìyẹn. Eléyìí ni àwọn bàbá àwọn àti ìyá àwọn lẹ́yìn keypad warrior wọn tó bẹ́ẹ̀. Òjò pàpàdà yóò gba tọmọjọmọ etí ẹ̀ wàá dìfẹ́ di dẹ̀dẹ̀ wò rẹ̀ kẹ̀ níbo wàá lò ṣe bẹ́ẹ̀ mọ́ láyé ẹ̀. Mo tá ẹ láyà o, tó bá mọ̀ kó dá ẹ lójú o, dẹ̀dẹ̀ wò rẹ̀ àfáà ni. Mọ̀ bọ̀ lókè, mọ̀ bọ̀ lókè. Ẹ̀yàn mọ àlè játijàti, fake account ilẹ̀ fi ń ṣe pé tó bá wọn kan tó bẹ́ẹ̀, àfáà ni dẹ̀dẹ̀ wù rẹ̀, ó ń tún ẹ̀sìn ṣe, àfáà gbogbo ayé ni, òun ló ń gbà wálẹ̀ lọ́wọ́ àwọn kinní kan tá ń pè tẹ́ ń lé àwọn èèyàn lórúkọ yẹn. Mọ̀ bọ̀ lókè. Ó kù 5 minutes fún yín. Ẹ̀yin aláburú, ẹ̀yin aláburú játijàti, wọ́n dẹ̀ ń pè yín lábì fúnra ẹ̀ dáradára, ẹ̀dẹ̀ pa fún mọ́.
Mùdírù ti sọ̀rọ̀, àfa gbogbo ayé ẹ̀fẹ́ mẹ́kọ̀, inú ń bí wọn ni, wọ́n ń bínú mùdírù ni, wọ́n ń ṣe lára ìlara wo ala eish. Kẹ́ jókòó ara yín jẹ́. Alágbára ọmọ mèrò bá bá òdo. Mọ̀ jẹ́ ń gbọ́ mímọ̀ lẹ́nu dẹ́dẹ́ wúrẹ́, mọ̀ jẹ́ ń gbọ́ mímọ̀ lẹ́nu yín mọ́. Tó àríjù báyìí lọ, adúpẹ́ fọlọ́run káwọn dẹ̀dẹ̀ wùrù lè wá sókè, wọ́n mọ̀ pẹ́ sí ni wàláhì. Tọ́mọ wá sókè lẹ́yìn kan ṣépè kan dà sí rọ̀f. Ìwọ tó bá mọ̀ pé o fẹ́ engage intellectually, màá gbé ẹ sókè, wàá pè, màá wá bí ẹ léèrè pé ṣáàfà ni dẹ̀dẹ̀ wúrẹ́. Tọ́lọ́run bá ti fẹ́ mú ẹ, ìwọ kan sọ pé àfà ni, àwọn àjọ wa wò pé kí náà fi mú àfà, kí ni ìmọ̀ yẹn? Àfà gbogbo ayé ni, ẹ̀yìn ìmọ̀ ni, kíní kan kíní kan ni, ìmọ̀ yẹn pọ̀, masha Allah. Àfìdùnà já tiẹ̀ mọ̀, ṣe wá láǹfààní pẹ̀lú ẹ̀. Ìké lójú ó tì, àìmọ̀ kan ò sì lè jókòó nílẹ̀ Yorùbá mọ́. O ò lè jọ̀gá lórí wa pẹ̀lú odò. That is it. O bá fẹ́ jọ̀gá, wàá ò ní gbẹ̀yìn kùlé wọlé, o ò sì ní lu jìbìtì mímọ̀. Wàá rìn bó ṣe jẹ́ kó rìn ni. Wàá rìn bó ṣe jẹ́ kó rìn. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣépè ń bẹ̀ yẹn pẹ̀lú ògo Ọlọ́run bí ó ṣe rí fún yín nìyẹn. Mr. Ọgbọ̀nlágbà àtútù bẹ̀rẹ̀ sí sọ jákujáku yìí. Á bẹ̀rẹ̀ sí sọ jákujáku ẹ̀, wàá lò ṣe bẹ́ẹ̀ mọ́. Àárí jù báyìí lọ. Bóyá àwọn ọmọ dẹ̀dẹ̀ wù rẹ̀ wà ń bí Ọlọ́run fi ẹ́ ṣẹ̀sín ò tó bẹ́ẹ̀ láti wá tàmí láyà pé tí mo sọ yòó rí bẹ́ẹ̀. O lè pè fún debate lórí ní tá à ń sọ lọ́wọ́ yìí, pè fún debate lórí ẹ̀, àbí kó join mi lọ́la. Nílẹ̀ Yorùbá, ànígbà, àníṣù pẹ̀lú àfáà yín, àníṣù pẹ̀lú lékè yín, Ọlọ́run sì rí, wàláhì làzim, àmọ́ ẹ mọ́ bẹ̀sìn jẹ́ mọ́. Nígbà téèyàn fẹ́ ta àwọn èèyàn láyà, àyà tó wá fẹ́ mú ó kà ń kakúkà, sànú firigu, mélòó kan la fẹ́ sọ, mélòó la fẹ́ kànú eyín adípèlé odó àti fẹ́ inú burúkú yìí ti pọ̀ jù. Ẹ kú òun bẹ́ẹ̀, ó yẹ kẹ́yìn náà tiẹ̀ mọ́ fọwọ́ bojú náà. Àwọn kankan nu yín dẹ̀ ń pè wá lẹ́yìn, wọ́n ń dúpẹ́ pé à wàláhì àwọn ò lè sọ̀rọ̀ ni o. Ẹ̀yin kan ń pe direct call kò lè wọlé, WhatsApp ni ẹ pé. Tó bá ń gbọ́ mi sìn, the next 3-4 minutes tó kù pé WhatsApp. Ẹ̀yin ọmọ dẹ̀dẹ̀ wù rẹ̀, ẹ ta wá, tẹ́yìn náà bá wá tó bẹ́ẹ̀, ẹ ṣe live kẹ́ tó ní súnà láyà. Àwọn tó bá wà bẹ́ẹ̀ á pè wọlé sọ́dọ̀ yín, wà wá mẹ́rìí wá tí gbogbo ń tà fún yín sọ yìí tó fi bá ìsìn lọ, tó fi bá ìmọ̀ lọ, tó fi bá ìlàkàyè lọ. Ọmọ dẹ̀dẹ̀ wù rẹ̀ mú fẹ́ jọ, tí wàá ti sọ ọmọ dẹ̀dẹ̀ wù rẹ̀ jọ, mi ní lè gbé. Naam. Ṣé ọmọ dẹ̀dẹ̀ wù rẹ̀ ní sà? Wa alaikum salam tó rárá kàtó. Ó jẹ́ ká tiẹ̀ lè rẹ́ nìkan tí ó tiẹ̀ kiri ẹ̀ mọ́ pé mo kàn fẹ́ manage ní mi sára wọn, but mo gbà bẹ́ẹ̀, Ọlọ́run ní já rírú ẹ̀. Barakallahu fikum. Kò tó bẹ́ẹ̀, wàláhì kò tó bẹ́ẹ̀, wàláhì kò tó bẹ́ẹ̀. Ntọ́ fẹ́ mọ̀ ṣe náà nìyẹn. So kọ́ mọ̀ yín dẹ̀dẹ̀ wùrẹ̀ ọ̀gá wọn yẹn, káwọn yẹn dẹ̀ mọ̀ ẹ̀ pa àwọn dìdì náà jọ wà ní school of thought yẹn, àwọn yẹn kàn máa fún wọn lówó ni wọn ní tó fẹ́ fowó ṣe. Audio money náà dẹ̀ ní gbogbo ẹ̀. Àwọn tí ò yọra wọn, àwọn búrẹ́dì Agége tí ò yọ rẹ̀, ó ti kú jù. Kò yé mi o. Ẹ nà ìyẹn náà tún ti padà bọ́ ta ṣe àwọn pé ìyẹn náà gbogbo ń tà ń sọ kò rí nǹkan kan sọ, àdìsí dọ́ ìfù, àdìsí dọ́ ìfù ló ń sọ, kò rẹ́ẹ̀rí mú wa. Ó tún ti ṣe fídíò kan mọ́ ni attention lẹ́ ń wá, bóyá wọn tí ì sanwó ẹ̀ pé wọn tí ì sanwó ẹ̀ pé nìyẹn, ó fẹ́ gba balance. Barakallahu fikum, barakallahu fikum. Ẹ ṣeun, barakallahu fikum. Ẹ jọ ẹ àríjù báyìí lọ. Adúpẹ́ fọlọ́run pẹ́yìn ọmọ dẹ̀dẹ̀ wòlò lè jáde ojoojúmọ́ tá a bá ti wá ń ṣe live láwọn tàyín láyà. Ṣé gbogbo àwọn short short video yẹn, àwọn ò ní bá yín ṣe, àdẹ̀ ní bá yín lórúkọ jẹ́, àní parọ́ mọ́ yín. Ìmọ̀ yín náà ni ẹja fi yanjú ẹ̀. Odó àìmọ̀kan, ìfẹ́ ẹnu ní tó lè mú ni rí ìbínú ọba dẹ́dà ní ọ̀gá yín tù yìí. Ní táwa dólé lórí nìyẹn. Tí ò bá rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tí ẹ̀yin ni ẹ wá gbẹ̀rì jáde. Fassalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Ká tó máa lọ, ẹ jẹ́ nǹkan sáré fáwọn fídíò yẹn ká fi wẹ́ẹ̀tì ilẹ̀ kó jẹ́ pé òun láàmọ̀ gbà lọ. Kẹ́yìn náà gbọ́ àwọn gbọ́kúgbọ́ yẹn àti aburú táwọn pípù yìí ṣe tí wọ́n fi ń ti ọkùnrin yìí, tán tì í, tán tiẹ̀ ti ẹ̀rọ mi sí, tó sì ń wọnú ìbínú Ọlọ́run lọ tí ó sì mọ̀. Bismillah. Ọlọ́run àfi dẹ̀dẹ̀ wòye tọrọ ọmọ o. Gbogbo wọn tó ń gbọ́ mi náà tó o mọ̀ pé Ọlọ́run wí ànábì wílẹ̀ sí ta fi ń ṣẹ̀sìn, Ọlọ́run ò ní yọrù dẹ̀dẹ̀ wòrẹ̀ kó nu ọmọ ẹ̀, kò ní yọ jáde nu ọmọ ẹ̀.
Dẹ́dẹ́wúrẹ́ kí ni jẹ́ bẹ́ẹ̀? Ẹni tí bá ti ń bú sàbẹ, tí bá ti ń takọ àyà Kùránì, tí bá ti ń bá gbogbo èèyàn jà, tí ń fi ìfẹ́ inú àti agídí sọ̀rọ̀ tí ò sì ní ìtumọ̀ inú ẹ̀sìn, irú wọn ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ọlọ́run dákun má fi ṣàdánwò fún wa. Wala masha Allahu la quwwata illa billah. Rabbana hab lana min azwajina wa dhurriyyatina qurrata a'yunin waj'alna lil muttaqina imaman. Rabbi habli minas salihin, rabbi habli minas salihin, rabbi habli minas salihin, wala hawla wala quwwata illa billahi aliyil azim. Yóò rí bẹ́ẹ̀ fún gbogbo wa. Ẹ ṣeun. Ká máa fi àwọn fídíò yìí, ká máa fi gbádùn lọ. Salamu alaykum.
Muhammad Rasulullah.
Ọ̀sá àfa kan láyé lónìí má rò ó, gbogbo ẹnu mi sọ bíbí ń ti sàfàtẹ́ yìí wà bímí lè ìlfàm. Mo sọ pẹ̀lú gbogbo ahọ́n, gbogbo àfa tí ń bẹ láyé lónìí tí ń lo ayé tòní lọ́wọ́, ọ̀sá àfa àwọn tó lè kú tí ó ní irú ọmọ mùdírù wọn ẹyọ kan tọ́lọ̀ ń fi ṣe rọ́mùsù náà nù ni. Irú babalágége yìí ó ti sí rẹ̀, irú ọmọ bíi wọn ò lè wáyé fún gbogbo àfa wọn.
Lódodo.
Lódodo. Ah, wọ́n pè nírọ̀, wọ́n pè nírọ̀. Kọ́dà àtà àwa tá à ń sọ̀rọ̀ yìí, àtà gbogbo wa tá àgbogbo àti gbogbo yín náà àti gbogbo àfa àti ń lo sàmánì yìí lọ́wọ́, ọwọ́ àrètí tó ọba kú tán ọwọ́ ànírú mùdírù ní àlífà má, èèyàn ti kọjá, èèyàn ò lè nírú ẹ̀ mọ́.
Lọ́dún mọ́lá ní mẹ́ta ti ń sọ ọ̀rọ̀ láyé. Láti bá a ti wá kéré mọ́ ìjọ tí wọ́n ti ń sọ ọ̀rọ̀ bọ̀ láyé. Ẹ sọ ọjọ́ kan fún mi tí mùdírù sọ pé mo kó ọ̀rọ̀ yìí jẹ. Ọ̀rọ̀ tí mo sọ yìí o, kò wá padà níbẹ̀ mọ́. Ẹ wá wo ọ̀pọ̀lọpọ̀ àfa àti ìgbẹ̀yẹ́ lé. Níbi pé ọ̀rọ̀ yìí mo kó jẹ ìsọmọ. Ọ̀rọ̀ yìí ẹ̀rọ gbogbo ayé ẹ̀fọ́ orí tìmí. Gbogbo bóòlù ẹ̀yìn sì sọ ti ní ẹ̀ sọ báwọn sì sọ tiwọn. Torí ìdílé yẹn ọjọ́ wọ́ wa.
Ráyè máa ń rí ṣe pẹ̀lú yín pẹ̀lú mímọ̀ ni. Ẹ mú jáde wá, tẹ́ bá mú wọn jáde wá, àwa kọ́ yín kéwú. Ntẹ́ gbọ́yé ń bẹ̀, ntẹ́ mọ̀ ń bẹ̀.
Allah يفتح عليك يا شيخ.
Kí wọ́n gbé jáde. Mo rẹ́dì fún yín gidi gan ni. Sanufrigu lakum. Màá fírí pẹ̀lú yín tààrà. Màá ráyè, ó ráyè màá rí ṣe pẹ̀lú yín. Pẹ̀lú mímọ̀ ni. Ó ráyè màá rí ṣe pẹ̀lú yín. Pẹ̀lú mímọ̀ ni. Ẹ mú jáde.
Àyà, wọ́n ti yọ fún ìṣẹ̀lẹ̀ yìí.
Dáhíà Amru bin Lasi ẹ gbọ́. Àti Abu Musa al-Ash'ari tó yá sí pé òun ni ó tutù, òun náà sì ń wá nǹkan kan.
Ayọ̀lá.
Onítàn máa sí nǹkan kan. Òun pẹ̀lú Amru bin Lasi wá pàdé ní kọ̀rọ̀ kan tó pàdé gbangba.
Ala kulli kulli min Aliyin wa Muawiyah
Nǹkan tá a ṣe ni pé Abu Musa Ash'ari, òun Amru ibn al-Asi, òun ó yọ Muawiya o, tóun wá aṣojú ọ̀gá àwọn, ìwọ náà yọ ọ̀gá rẹ̀, tọ̀hún dẹ̀dẹ̀wùrẹ̀, tọ̀hún dẹ̀dẹ̀wùrẹ̀, tọ̀hún dẹ̀dẹ̀wùrẹ̀. Lòun náà bá kó sí ní
Ọwọ́.
Ẹni tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé Sayyidina Ali kò fi bẹ́ẹ̀ mètè, kò mọ ète. Àìmètè yẹn ó àfẹ́tì rẹ̀ ní wákàtí sọ̀fẹ́yìn. Ibi tó bá ń lọ lòun lọ, kò mọ báyìí báyìí. Bọ̀tà Amru ibn al-Asi dáhíyà, àwọn tó ń pè ní dáhíyà làwọn eléte, àwọn tí wọ́n láwọn gbọ́nú gbọ́n lóde. Bọ̀tà Amru ibn al-Asi dáhíyà, àwọn tó ń pè ní dáhíyà làwọn eléte, àwọn tí wọ́n láwọn gbọ́nú gbọ́n lóde. Bọ̀tà Amru ibn al-Asi dáhíyà, àwọn tó ń pè ní dáhíyà làwọn eléte, àwọn tí wọ́n láwọn gbọ́nú gbọ́n lóde. Abu.